Sọ́tànù sọ́tìlẹ̀ náà nù.
Jọ ń jẹ tá a jọ mọ̀. Ẹni tá a jọ ń jẹ tá a jọ mọ̀. Lórí ibi ojú ń gbé pò.
Tóbi, Tóbi.
Kí ló dé?
Káróòdù asún ìwo ní èmi lára lé òmù bá ń gbé kíní jàre.
Gbèmí ń pa ọmọ náà kí sìn wá.
Àbí tó bá yẹ pọ̀ gà ní lọ́fẹ́ dáná fún kò ní yá ni.
Ọ̀gá náà jẹ́ lé ní wá dáná fáwọn láéláé.
Pẹ̀lẹ́ kúsẹ́.
Ẹ̀kọ́ àìsè ṣíṣe kòrò jíjẹ ọ̀fẹ́.
Kúsẹ́.
Kí ló dé?
Tóbi. Tóbi. Oúnjẹ tó sọ pé òun ṣe dà.
Ìtọ́wọ́ àwọn ojú rẹ̀ nǹkan.
Ṣé ọ sọ fún mi pé òun ṣe ń jẹ, ṣé mo mọ̀ pé ṣé iyọ̀ ló ṣe fún mi, iyọ̀ rẹ̀?
Ṣé ìyọ̀jà ni?
Kọjá ó dùn.
Ẹ mọ̀ jẹ́ ẹ̀.
Ó bu odidi bí ìgbà téèyàn mú ìtajà kò yọ tó dá sí nǹkan, ó ń béèrè pé ṣé yọ̀ ọjà ni iyọ̀ ọjà.
Dákun, ṣé mo wá jẹ́ kúkú nù lé? Ó dàbí ìgbọ́ ọmọ yàtọ̀ láàrin gádínà àtọlọ́gbà. Ọjọ́ jẹun tó jẹ.
Nígbà táwọn sọ̀rọ̀ oúnjẹ, kí ló sọ, kí ló sáré tapẹ̀rẹ̀ sí kí sì ń pé ọbẹ̀ lọ dáná oúnjẹ fún? Wo ebi tó ti kú mọ́ mi nú ni o, má rò pé bóyá inú mi dùn sí oúnjẹ tí mo fẹ́ jẹ o.
Ẹ ń jẹkújẹ mọ jẹ jẹ ń jẹ pọ̀ mọ́ tèmi. Iyọ̀.
Iyọ̀ ipò.
Iyọ̀ wá jálè.
Ẹnu rí ọmọ iyọ̀.
Ọjọ́ mọ̀ jẹ wúro.
Mo rò pọ́n tọ́ nígà Fúlàní. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀. Ẹ kúrin o.
Ẹ káàbọ̀ mọ̀.
Wọn ò tí ì bọ̀lẹ̀.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ kúrin mọ̀.
Ṣé dáadáa lẹ dé?
Sálàáfíà lẹ dé.
Ẹ kúrin.
Ẹ káàbọ̀ mọ́.
Ẹ kú rìn.
Ẹ kúlé, ṣé dáadáa ni mo bá yín?
Ẹ káàbọ̀. Bó ni gbogbo Amẹ́ríkà? Wọ́n sì ròyìn Amẹ́ríkà báyìí, wọ́n ní tutù dànù. Wọ́n ní Amẹ́ríkà tutù.
Ẹ madam, ẹ bá mi sí ilẹ̀kùn kí n gbé àwọn bágéèjì sọ̀kalẹ̀.
Ó wà ní passenger side.
Wọ́n ní ṣe ni slow ń bọ́ tí slow ń bọ́ tó kàn ń sá ń bọ́ tí sá ń bọ́ tí sá ń bọ́. Wọ́n á wò pé ká ní mo mọ̀ pé ẹ̀ẹ́dẹ̀ Maryland ni yéé. Mo léèyàn bẹ́ẹ̀ gan, mo màlájì kágò síbẹ̀, èèyàn ní ẹ gbàgbé pẹ̀lú tó san travel àwọn èèyàn nu ẹ gbàgbé rẹ̀ àtẹ bá ti ráwọn èèyàn ẹ ti yó.
Mi ì lọ sí Amẹ́ríkà, Sanyẹ̀rì. UK ni mo lọ.
Ẹ ṣe bíbí kankan náà ni.
Ìlú méjì tó jìnnà síra wọn.
Èmi rò pé ìlú èbó kó jọ wọ́n jọ kórìjọ pọ̀ síbi kan páwọn èbó ibì kankan náà ni wọ́n ń gbé ni.
Kádé ilé ayé lówó, kádàrá ní.
Ẹ káàbọ̀, ẹ sàkúrin aṣọ mi o, aṣọ mi o, size 15, medium, medium size,
Ogunlọ́gọ̀ ènìyàn ló fẹ́ lówó. Elédùmarè ló ń jẹ́ déédéé o. Bí ọba lówó, bá owó.
medium gangan ni mo fẹ́. Yìí sì fẹ́ lady colour, yìí fẹ́ pink, máa rí dúdú ẹ kíní.
Gbogbo ènìyàn ló fẹ́ ọrọ̀.
Ẹ kalẹ̀.
Ọrọ̀ kò fẹ́ gbogbo ènìyàn.
Ẹ kú jókòó, kẹ kọ́kọ́ fi omi.
Ó ṣe, ó ṣe, gbé sílẹ̀, ó ṣe, ó ṣe, gbé sílẹ̀.
Ẹ jẹ́ ń bu. Ẹ jẹ́ aṣáájú yín báyìí.
Àbí ẹ jẹ́ òbú
Ní báyìí bù náà ni.
àti pàápàá látànà tẹ́ ti dé. Ẹ jẹ́ ẹ mú mo á ní wá sọ fún yín pé bó bá ṣe yẹn lẹ fẹ́ àbọ̀ká bí wọn tiẹ̀ mọ gbogbo nǹkan ṣe àti yín àtọ́ka rẹ́gídí mọ̀ ṣe lọ́wọ́ mi.
Yàtọ̀ sí tiẹ̀ ń, èmi Ọ̀yọ́ lèmi ti wá, mo mọ̀ ń pa gbẹ̀gì gan ni. Tó bá jẹ́ gbẹ̀gìrì, mo mọ gbẹ̀gìrì ṣe wá tún rí yàtọ̀ sí tó ní gbẹ̀gì ń, mo tún lè ro ẹ̀fọ́, ẹ̀fọ́ tó jẹ́ pé epo ọmọ gbà lórí rẹ̀ báyìí ni yóò wá kóru lọ́wọ́.
Déédéé ló ṣe.
Ẹ ṣé gan-an ni.
Ẹ bá fi sẹ́nu báyìí àjẹ gé kajẹ.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ má ṣe ìyọnu. Ebi ò tí ì pa mí. Àti pé tébi bá wá ń pa mí, màá bọ́ síta, màá order fún oúnjẹ tí màá jẹ. Ẹ ṣé gan-an ni. Ẹ ṣé gan-an ni.
Ọ̀dà ẹ̀yẹ kẹ́ni aṣáájú náà ni.
Ẹ kò àbí
Ọ̀dà, ọ̀dà, you are welcome, you are welcome.
ẹ kalẹ̀.
Hello, hello ma. Ẹ rọra ma. Ah, mo ti dé látàná. Bẹ́ẹ̀ni. Torí ọmọ tá a jọ sọ̀rọ̀ ẹ̀ ni mo ṣe ń pè. Ah, ní kíákíá náà ni, ẹ jẹ́ kó wá resume lọ́la. Eh, àti pàápàá ẹ jọ̀ọ́, ṣó mọ oúnjẹ sè? Ah, ó ṣe pàtàkì o, cause mo ní àwọn other staffs tó ń ṣiṣẹ́ fún mi, but mo fẹ́ ẹni tó mọ oúnjẹ sè tó máa handle kitchen. Okay. Ẹ fún ládírẹ́sì mi kó máa bọ̀, kò nídìí pẹ́yìn tó ń tẹ̀lé wa. Tó bá ti dé, màá attend sí ẹ, má worry. Ó dáa, ẹ ṣé mà, màá máa retí ẹ lọ́la. Ẹ ṣeun mà, yes ma. Ẹ pẹ̀lẹ́, manager.
Madam, ẹ pẹ̀lẹ́ ma. Àwọn ọmọ yìí yẹn ó fọ́ ní díẹ̀.
Àbí o.
Báwo ni trip yín?
Àdúpẹ́.
Then ọjà tá à ń expect ńkọ́?
Èmi ti take care everything lọ́hùn. Wọ́n dẹ̀ ti load kó tó di pé mo kúrò.
Alright.
Let's say in 2-3 months ó yẹ kí ó dé bí báyìí.
2-3 months, madam, ẹ fi ẹ ṣe pé kò tí ì pẹ́ jù because demand ti wà ńlẹ̀ gan gidi. Mi lè parọ́ fún yín.
Gbé kò ń ṣe freight now, cargo ni.
Ṣé a lè get sample because we need to take a sample to NAFDAC to facilitate the approval.
Tí n bá fi máa tú ẹrù mi, ó dà pé mo mú samples mélòó kan bọ̀.
Oh wow, that would be very nice.
Ah, so okay, so I will let you know. Wàá wá gbà á, then you can take it to.
It's okay. All right, ma. That would be very nice. Ẹ pẹ̀lẹ́.
All right, ó ṣé gan ni.
Báwo lẹ everything ma?
A dúpẹ́, I'm fine.
Ẹ ṣáà rántí àwa náà.
Ta ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ẹ lẹ́ o, ẹ pẹ̀lẹ́, ẹ lẹ́, ẹ dákun, ẹ wá, ta lẹ ń béèrè?
Ṣé wọ́n wà nílé? Àwọn ọmọ mi ni mo béèrè.
Ta ni?
Àwọn ọmọ mi ni, àwọn ọmọ mi tí wọ́n níbí.
Mọ́mì, mọ́mì, mọ́mì láti bo?
Látọ̀dọ̀ agent bẹ́ẹ̀ ni, mọ́mì ni mo fẹ́ rí.
Ọ ẹ mọ́ bínú, ibi ikọ́ tí ó bá jẹ́ ilé kejì yóò jẹ́ ilé kẹta lọ́hùn. Ibẹ̀ wọn lè fi bí rẹ́ǹtì ẹ̀yin náà wo bí ilé ìṣe rí i. Ìṣe lè jọ tí wọ́n fi rẹ́ǹtì lójú yín ni.
Rárá o, rárá o, mi ò wá rẹ́ǹtì ilé wa. Èmi ò máa lágbára irú àwọn ilé báyìí. Mo wá ṣiṣẹ́ ń bí ni, wọ́n fẹ́ gbà mí ṣiṣẹ́ ń bí ni.
Ẹ fẹ́ ṣiṣẹ́ níbí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Níbí?
bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà ẹ wo ilé látòkè délẹ̀, ẹ kàn fojú wo dáadáa tó ẹ bá ní ojú tí wọ́n fi ń wo nǹkan ní o. Ẹ jẹ́ jọ́tọ̀ lọ́n, kí ni qualification yìí? Ẹ, what is your qualification? Ẹ kàn sójú yín di kíní kámẹ́rà táwọn kámẹ́rà mọ̀ gbé sójú. Ẹ wá balance rẹ̀ báyìí, kẹ zoom rẹ̀ báyìí, kẹ wò bóyá ẹ lè ṣiṣẹ́ ń bì, kẹ tó táyé pé lajúlẹ̀ kedere, kẹ wo bí tẹ́ ti lè ṣiṣẹ́ bí iṣẹ́ wo lẹ fẹ́ ṣe? Ṣé ẹ fẹ́ sí gíìtì ni àbí ìwé nǹkan ìwúlẹ̀ lè ṣe?
Ẹ wo sáà, kò mọ̀ sí iṣẹ́ tèmi ò lè ṣe. Mo lápá, mo lẹ́sẹ̀, mo lè ṣiṣẹ́. Kò síṣẹ́ tí madam bá gbé fún mi tí mi lè ṣe. Tó bá yẹ pé ti géètì yẹn náà lẹ sọ, tó bá ní òun náà ni mo wá ṣe, mo máa ṣe náà ni.
Ẹ lè sí, ẹ mọ̀ pé ẹ láyà tí ẹ sì lè fi rọ́ géètì.
Mo láyà, kò sí nǹkan tó ṣe mí.
Tẹ́ ẹ lè fi rọ́ géètì.
Tó bá ṣe bí ṣíṣí ni géètì, uniform ọrùn yín náà bó ṣe wà yẹn náà, rẹ́gí náà ló ṣe lára mi.
Lọ́rùn yín.
So tó bá ní géètì náà ni mo wá ṣí, kò.
Kémi ò kúkú fi sẹ́lẹ̀ fún yín, kémi ọmọ bá tèmi lọ, kẹ́yìn ò kó wọlé.
Èmi ò wá mọ̀ yẹn, madam ló máa decide. Tó wá pé mi ì tí mọ̀, tó bá dé ìsìn náà ṣe máa sọ fún mi bóyá géètì ni mo wá ṣí ń bí.
Ẹ ní wà Ẹ ní wà, you are not a good woman being. Ẹ dá rárá. Ẹ bá rí, you are bad person. Ẹ dá o, ẹ dá rárá o. Sẹ́rí ẹ bá ti rí yín, ah, mo ṣẹ̀ṣẹ̀ gẹ́ẹ̀tì yín ni. Irú yín báyìí, inú Chinese film mo ti máa ń rí yín. Ẹ bá ti rí yín, ó ti mọ̀ pé China ló ti wà.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ṣé mo pé mò ń tẹ́ slow fún yín látẹ̀kọ̀? Kò ṣe pé mi gan gbádùn bẹ́ẹ̀ yẹn o. Ẹ má fi ègbó ara bú mi. Ẹ ṣe máa pè mí chinko. Kí lẹ rò débẹ̀? Ẹ̀yin gan fúnra yín gan bẹ́ẹ̀ ṣe wà gan, inú Yorùbá movie ni mo ti máa ń rí yín, inú traditional gan ni mo ti máa ń rí yín pàápàá. Kí lẹ sọ? Bẹ́ẹ̀ ni, kẹ lọ kẹ tó kó kinní sẹ̀kẹ̀. Èmi náà mọ mi mọ irú yín mi mo ti máa ń rí yín ni. Ẹ ṣe máa pè mí chinko. Irú ègbó ara òfò wo lẹ
Nínú àwọn traditional film bí àwọn àrélù, bí àwọn ikújàre ẹ̀dá, àwọn ògbórí ẹlẹ́mọ̀sọ́, àwọn traditional.
Ẹ̀yin lẹ mọ̀. Ẹ ṣe máa pè mí ní ṣinko.
Ẹ sì èrè sá.
Orí tí yín gan burú.
Ìwọ àti ta ni?
Ẹsẹ̀ sí èrè sá. Yes ma.
Orí tí yín náà.
Wọ́n wá ẹ̀ tí kò ní fóònù ní China nílùú ẹ̀.
Àbáyé yín fẹ́ bàjẹ́.
Mo ní láti bo.
Láti China, China.
Ẹ má bínú, má jàre. Ẹ pẹ̀lẹ́ mà. Láti ọ̀dọ̀ agent ní èmi ní agent sọ pé mo máa wá bíbá ilé ni.
Oh, okay, as the maid.
Ẹ may ni.
Máa wọlé bọ̀.
Yes ma. Ọlọ́run pẹ́ yín náà lé mà.
Sọtàn ṣe sọ fún mi pé may ni.
Lórí burúkú ni yín. Èmi ò sọ pé yóò yàn báyìí ni yín. Olórí burúkú olóṣì. Ṣó tán bẹ́ẹ̀ yẹn? Ṣó tán bẹ́ẹ̀ yẹn? Nǹkan ni mọ́mì ti ní kí n wọlé yẹn. Olórí burúkú títí yín gan yàtọ̀ sájà tó bá gbajá sígbà gan, ó fẹ́ dájú tẹ́yìn títí ń lọ. Lórí burúkú ni yín, kẹ́ lọ. Lóṣì ni yín. Kí ni?
Lẹ́fi mi wájà.
Ẹ̀yin àti ta ni? Ẹ̀yin gan nínú ilé mi gan. Ewo nǹkan tí má bá yín pò.
Lọ wá ṣe wọ́n ní méèlè wá ṣe, àwọn èèyàn ló ń wá bí wá ṣe July.
Olórí burúkú ni yín, olóṣì Ọlọ́run ẹlẹ́dàá mi á dà fún yín.
Mrs Tentebo.
Ẹ̀yin gan máa tẹ́.
Mrs Tentebo, ẹ̀rí ẹ̀rí ẹ̀rí, ìdí wọn ló wọ́ bí apá jáàmù. Ẹ̀rí ẹ̀rí, kò rẹ̀ síbẹ̀ ṣe ìwòlẹ̀ kẹ́ pẹ́nu lé ètò àwọn náà lápadà mọ́ sí mọ̀ngàrí yín. Wọn kó halẹ̀ halẹ̀ bò pé bóyá kò lè kó wa jẹ. Àwọn náà ní sí àmà nínú ilé yìí, orí ẹ̀ ò dáa. Máa rún mọ́ lẹ́ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì. Ọgbà bàbá ní bàbá lòsì tábà kó lọ́ọ̀fù fún bá máa ń dáná nílé, kò ní máa gbé wá ta. Èmi mo kó lọ́ọ̀yà jẹ, yóò máa bẹ̀ mí tó bá yá ni. À níta ìkósọmọ náà.
Pẹ̀lẹ́ díà, ṣé bẹ́ẹ̀ dẹ̀ wà òkè?
Ó wà òkè mà.
Ṣé ìwọ náà ló ní gbogbo àwọn ẹrù yìí?
Èmi ni mo báàgì mi lélẹ̀ mà, èmi kọ́ ni mo nílé, mo bá ń bíbá ẹni.
Ẹrù bọ́sẹ̀ ni. Ẹ gbé síta, ẹ tú káwọn tó wà náà, kẹ́ gbé síta.
Ẹ àwọn aṣọ ló wà ń bẹ̀ mà. Ah, owó wà ń bí o. Owó wà ń bẹ̀.
Owó? Ṣé lè ló pè lówó? ₦10 ló ń pè lówó. Àwọn ìwọ̀n gan fọ́ ni àwọn owó abirùn kankan, ₦10 ló ń pè lówó.
Owó ni mà.
Owó ni ₦10. Ọlọ́run ní jẹ́ kó rí yà. Ó yẹ ya kó sínú ẹ̀ kẹ́ ẹ gbé lọ́kẹ́ lọ dànù. Kó owó yẹn sínú ẹ̀ kẹ́ lọ dànù.
Kí n dànù.
Ó mà ní rí yà kẹ́. Kó owó yẹn sínú ẹ̀ kẹ́ lọ dànù jàre. ₦10 ló ń pè lówó. ₦10 pé ₦10 lówó. Hey, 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 ma. Ah. Kí ni mo rí ẹ tó ń ṣe yẹn?
Mo ní kí ni mo rí ẹ tó ń ṣe yẹn? O lè sọ̀rọ̀. Mo fún ẹ ní instruction nínú ilé. Gbé ẹrù yẹn kó o lọ dànù sínú dustbin níta. Wá débí báyìí. Owó rádaràda tó ní ìtumọ̀. ₦70. Ó wá jọ ẹ́ lójú. Bẹ́ẹ̀ ni ìyà ń jẹ ẹ́ tó ni. Hey, hey! I've not asked you to talk, so you keep quiet. Mo fún ẹ ní ìdánwò kékeré. Pẹ̀lú owó rádaràda ₦70 for that matter, ó dẹ̀ fail. Keep quiet. Definitely. Tí n bá ní ₦1 million sínú ilé yìí, wàá kó wàá pa mí torí ẹ̀.
Rárá mà.
Are you that desperate?
Rárá mà, ẹ wo.
Bá mi kó wọ́wọ́ yẹn.
Ẹ wo mi ṣe rí. Mo ní káràmásìkì ajé ni mo ní.
Ẹ́?
Mi ìfẹ́ sanwó nù ni.
Ok, mo ti rí. Mo ti rí pé oníṣẹ́ oníyà ni ẹ́. Bá mi kó, bá mi kó, bá mi kó.
Ah, 70 naira náà.
Owó tó torí ẹ̀ misbehave yẹn mi ní jẹ́ kókó lọ máa sún náà ni. Go in there. Pack your things and leave my house right now.
Ah! Ẹ wo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Don't say, don't even say anything.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, iṣẹ́ èṣù lélẹ̀.
Go in there. Pack your things and leave my house right now.
Ah! Mo ní ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run.
Now, I mean now.
Ẹ wo, ẹ má jẹ́ ṣe bí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
I said go in there.
Ó dá iṣẹ́ èṣù ni.
Pack your things and leave my house now.
Ah! Mummy, mo máa ṣe bẹ̀rẹ̀ lẹ́ni màá ni mo bẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run.
Sanyeri!
Mo bẹ̀ wò ṣe rí, ah, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Mo ní kó mo keep quiet!
Mo promise yín mo.
Sanyeri! Mi ò fẹ́ rí nínú ilé mi.
Ẹ jọ̀ọ́.
I cannot live under the same roof with a thief. Bàbá mi gbé síta.
Mo tẹ́, mo tẹ́, mo tẹ́.
Oya, síta.
Bí o bá lówó, tọ́jú owó, ṣìkẹ́ owó.
What nonsense! What rubbish!
Kówó lè pẹ́ lọ́dẹ̀ ni. Elédùmarè, má má jẹ́ kí ire mi fò mí dá o.
Ẹ̀ṣẹ̀ wo gógó la ṣe lédùá tó fi ta wá lóṣì? Ṣé bí wọ́n ní ajá ìlòṣì? Kí ló wá dé tó dé sí wa? Rírì jẹ́ dòkú àti rówó náà gòdì jọgbọ́. Àti wá ní ká gbìyànjú ajé ká lè jáde iṣẹ́. Ọkọ mi kàkà kárí iṣẹ́ o. Ẹ̀gbin oníyọ̀rọ̀ ló tún ta lé wa. Ọ̀nà irú ayé wo lélẹ̀?
Ajé. Ajé.
Tètè máa bọ̀.
Ajé ògúngún ní sọ nípa òmòjì.
Àgbẹ̀ olókùn àlùkò ọlọ́sà.
Ajé wọ́n fi lè wá ṣe bùgbé.
Kó gbé ajé kò mí.
Ajé wọ́n fi lè wá ṣe bùgbé. Ah! Tí ìpọ́njú bá pọ̀ lápọ̀jù, àmì yóò ṣiṣẹ́. Èèyàn á ṣiṣẹ́ ajé ₦70, ₦70. Tíyàwó mi tún jí ibi tó wá iṣẹ́ lọ. Ó tún lè dànù, ó tún lálù lára. Mo ní interview lọ́la.
Jẹ́ kí ire mi fò mí dá o.
Tí ₦70 tó tó mi jẹun. Eléyìí tó mi wọ mọ́tò débi pa máa jẹun àbá máa bọ́ra wa.
Olúwa
Ajé jọ̀ọ́, ajé jọ̀ọ́ wá fi lè wá ṣe gbogbo gbóhùn wa, gbóhùn. Ah! Ìyá rẹ o. Ah! Sùn mí o.
Ah, Ọlọ́run.
Tètè mi níbẹ̀.
Manager, báwo dẹ̀ ni? Ibo lẹ bá ṣẹ́ dé?
Madam, iṣẹ́ tí ń lọ lórí ẹ̀. Seriously, no, move very speedily, but it's just that I might need like 10 more samples.
Ah, kí ló dé? Kí náà fi ń ṣe? The last time tó wá, like five ni mo kó fún ẹ náà.
Madam, ẹ̀yin ló ń sọ̀rọ̀ báyìí. Ní Nàìjíríà ìlà wa, tá a bá ti fààyè sílẹ̀ fún bribe, òfin oríṣiríṣi náà máa gbé wá fún wa. Àyágbọ́n, ògúngbèbọn, ó ń lọ rí mi pẹ̀lú wọn. Bá ṣe gbọ́n lé ìyàwó náà là gbọ́n nílé ọkọ. Ẹ má worry, ẹ fi wá sílẹ̀ pẹ̀lú wọn. Ẹ fọkàn yín balẹ̀.
Okay, no problem. Màá jẹ́ kí 10 samples, right?
Yeah.
Màá make it available fún ẹ. Báwo dẹ̀ ni àwọn ọjà tí bí ṣó ń lọ dáadáa?
Oh, ẹ trust me. Ẹ máa ní láti rí list wa. Ẹ máa ní láti rí list wa.
Okay, ó dàbí pé mo ṣì jẹ́ ní àwọn owó kan, àbí?
Mo fi pẹ́ ti gbàgbé tẹ́lẹ̀.
At all, mi gbàgbé. But mi ní cash ńlẹ̀, so máa ṣe transfer sẹ́.
No problem.
All right, no problem. Ó ṣe gan ni.
Báàlẹ̀ everything ma.
All right.
Ọ̀rẹ́,
Okay.
By now, mo rò pé ó yẹ kó ti wà ń bẹ̀ yẹn náà.
Ah, ṣíṣì tí mo fi lè débẹ̀ mi ò ní. Mo ti rò pé màá rí change lọ́wọ́ madam ni, àmọ́ gbogbo nǹkan tóun náà ṣàjáde fún mi, ó tiẹ̀ rí díẹ̀ ṣàwọ̀. Gbogbo nǹkan tó ṣàjáde bíi ₦70 ni. So.
But kí ló dé tó ń ṣe léyìí fún náà? Èmi àti Jọ̀wọ́ lánàá ni náà. Ó ṣe sọ yẹn fún mi.
Ah, mi fẹ́ máa kó ṣòro mi báyìí ní gbogbo ìgbà.
Ìṣòro tiẹ̀ kò kó bá mi. Ṣé tó bá kó bá máa sẹ́kún pọ̀ jù? Kò dé wá sówó pọ̀ lọ́wọ́ mi láàárọ̀ yìí, ó mọ̀ pé mo lo ATM lánàá. Ó yẹ kó ti sọ yẹn fún mi lánàá tẹ́lẹ̀. ₦3,000 ló wà lọ́wọ́ mi báyìí. Ṣé wàá manage ₦1,000?
Manage kẹ̀? Ah ah. Kódà á ṣe ju bó ṣe rò lọ. Á gbé mi lágbé mi bọ̀, máa tún jẹun bẹ̀ tí n bá fi lé kún.
Ọmọ lẹ́wọ̀n tó ń ṣe yìí. Ó yẹ kó ti sọ fún mi látànà.
Má bínú, má bínú, kí gbogbo ẹ lè dá náà ni.
But irú aṣọ wo ló wọ̀ yìí? Irú aṣọ wo ló wọ̀ yìí?
Aṣọ tí mo ní náà ni.
Kó o lè wọṣọ lọ síbẹ̀ yẹn náà.
Kí ló dé?
Mo kọ́ ní ìrínisí nìṣe ni lọ́jọ́ àwọn Yorùbá tó máa ń tẹ́ dáwà ṣe ìrìn láṣẹ ń kó ni. Aṣọ yóò bí pcb tó ń lọ yẹn.
Ah, nígbà tí mi dẹ̀ ní mi yé nǹkan tí n bá ní náà ni máa wọ̀ náà.
No, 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 no. Èmi máa wọlé nísìn, máa fún ẹ láṣọ mi kó wọ̀. O lè wọlé lọ síbẹ̀ yẹn.
Ṣú eléyìí náà nǹkan. Mo tiẹ̀ mo rí polish gan ṣe mo faṣọ nù.
A máa ṣe gbogbo yẹn sìn.
Ok, ẹ wá tún O ṣe máa níṣẹ́ tó size mi ṣá.
Jẹ́ wọlé kí n kó gbogbo yẹn jáde. Ó máa size ẹ̀.
Mr. Ọlámikan Ọláonípẹ̀kun.
Yes, ma'am.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ẹ̀yin nìkan kọ́ lẹ wá fún interview yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wá fún.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ ló kọ́.
Bẹ́ẹ̀ni.
But ẹ mọ̀ pé kò sí bí èrò ṣe lè pọ̀ ní ìdánwò tó, èèyàn kan náà ló máa gbégbá rókè. A dẹ̀ ti take time wa, a ti check ẹ̀, a dẹ̀ ti pick the best person that did very well.
Okay.
A dẹ̀ realize pé èèyàn kan ló ṣe dáadáa. Congratulations.
Thank you so much. Thank you very much. Thank you. Thank you.
Ìyá kò dára. Ayédùn jẹ ju ya lọ. Bí ẹ bá mú kínní bí ọba bọ ojú jẹ, bọ́ bá jẹ gbèsè kò ní sanwó.
Ọlọ́run.
Bó ló ṣe rí la?
Tóbi.
Sórí bọ́ yàtọ̀ sí àwọn tẹ́lẹ̀ dá mú.
Tóbi. Tó jẹ gógó ni.
Wọ́n jẹ gógó bó gógó.
Ó ti bà mí jẹ́ gan lónìí o.
Ẹni tí ọba mọ bí ẹgbẹ́ ti là, kọ́sàrí àṣàbójúdé, já fi ijó sí i, ká mújú ara.
Ó gbà lára mi. Egbe. Ó gbà lára mi.
Ó gbà, ó gbà. Tó sàkárà sí wàrà díẹ̀ sí.
Ó.
Díẹ̀ sí kíjó ilé wọra mú sí.
Gómìnà. Ó. Gómìnà, gómìnà, gómìnà. Ó.
Ojo wọn kọ́nà. Tí o lè fi wọn kọ́nà jójó yìí.
Ẹ mo lè fi jó.
Ó yá wọn kọ́nà sí. Ọkọ náà.
Ọkọ náà.
Ọkọ náà.
Egbe.
Ọkọ náà.
Egbe, egbe.
Ọkọ náà. Ọkọ.
Ọba.
Ọkọ náà.
Ọba. Ọlọ́run, inú mi kàn ń dùn ní.
Inú. Ọ̀yá tó sá sí, tó sẹ̀ sí, tó sẹ̀ sára sí, mú díẹ̀ sí. Wàrà gidi. Wàrà. Ọ̀yá ìjọ tún bẹ̀rẹ̀ round two.
Hey.
Láì ṣe pé mi ì sọ fún ẹ tẹ́lẹ̀. Ẹ́ mo ti sọ fún. A máa gbádùn mi tó. A máa gbádùn mi tó.
Ah ah, wọ́n tiẹ̀ tilẹ̀kùn. Ẹ gbà mí. Sanyẹ̀rì.
Mo ti sáwọlé ayé.
Ẹ gbà mí.
Mo ti èèyàn mímọ́ sọ̀rọ̀.
Sanyẹ̀rì, dìde lẹ́jọ́.
Bàbá ti ṣèlérí pé mo débẹ̀.
Ah ah. Ṣé Sanyẹ̀rì ló mutí kalẹ̀ báyìí? Ah ah, Tóbi gan kọ́. Ó dà. Tóbi! Tóbi! Ah ah. Níbo ni gbogbo owó lọ? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán pẹ́. Tó bá já àwọn méjì náà nìkan ṣáà máa bọ̀ ń sìn. Ìkan ti lọ́nu wọn, ìkan kù ń bí báyìí. Ẹ jọ̀ọ́, ah, gbogbo owó tí mo kó sínú wardrobe náà palẹ̀ mọ́ kẹ́ ẹ. Kíákíá, ẹ jọ̀ọ́, màá máa dúró. Ah, kí ni ìtumọ̀ gbogbo eléyìí kẹ́ ẹ? Ah.
Àní bàbá wo lòun ṣe? Ó dẹ̀ sọ̀rọ̀ náà.
Mo ní jẹ́ o.
Àtàrò ni mo ti gbàdúrà ọkọ mi.
Ìjó ń bá jó, ìjó ń bá jó, ìjó ń bá jó foríṣà, máa kúkú jó f'Olúwa.
Olúwa.
Kai! Mi expect ẹ.
Mọ́tò. Mọ́tò. Òwò ti salary ni. Oye òde tó wà lẹ́yìn.
Zero mi ò lè. One, two, Olúwa o! Olúwa o! Thank you, Father.
Wọnú ògo tuntun lọ.
Thank you, Father.
Mo ti wọnú ògo tuntun lọ.
Mi ọkọ mi ah.
A ti wọnú ògo tuntun.
Olúwo ṣe.
Wo.
Olúwo bá máa ṣe o. Olúwo bá máa ṣe o. Thank you, Father. Ọkọ mi, ọkọ mi, ọkọ mi.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyì tó.
Zero mélòó lélẹ́yìí, zero mélòó lélẹ́yìí.
Tí ó kà fún rẹ̀, kà fún rẹ̀, gbogbo scarf ẹ̀ gbogbo ẹ̀ la máa Olúwa.
Father, máa dùnnú, máa dùnnú.
Nínú sẹ́ẹ̀lì, kí ni mo ṣe? Nínú sẹ́ẹ̀lì èmi, kí ni mo ṣe? Ta ni mo bá jà láì ṣe rapist tí ń jẹyàn lówó, tí ń sì sọmọ ọlọ́mọ léṣe, tí ń fọkàn gbáyàn? Kí ni mo bá fẹ́, kí ló fẹ́ fà gangan tí màá fi dénú sẹ́ẹ̀lì? Kò yé mi. Ah ah, ta ni mo fẹ́ bá sọ̀rọ̀ báyìí? Ta ni mo fẹ́ ro tèmi fún? Ẹ ọlọ́pàá, ọlọ́pàá.
Mr. Sanyeri.
Yes sir.
Ibo ni Mr. Tobi wà?
Mi ò rí Tóbi. Ẹ wo sáà, níwájú Ọlọ́run àtẹ̀yàn tí wọ́n gbọ́dọ̀ pè jẹ́rìí rọ. Ní àná lèmi àti Tóbi jọ wà, mo kàn rántí pé èmi àti ẹjọ́ ń ṣe fàájì. Èmi tí ẹ fi ń bá a ṣe àwàdà pé à Tóbi ṣé ọjẹ́ gógó ni? Ó ní kò wá, wípé over 2.5 lòún gbé, pé 1.5 lọ wá, pé òun tó gbé kan landicap, pé kò sáà wá, pé wọ́n á níbo ló ti rí owó tá a fi ń ṣe fàájì. Ó ní ibi gíga ni, pé yóò padà yé mi, pé tí n bá padà pàdé òun bí tó ga. Kò yé mi náà, kò yé mi. Àbí bí mo ṣe jí tí mo bára mi ní inú ibi inú sẹ́ẹ̀lì, àtúnfi ẹni tẹ́ tó ń béèrè lọ́wọ́ mi, kò yé mi náà. Ọ̀gá, mo fọlọ́run bẹ̀ yín, Ọlọ́run yìí mọ kankan, Ọlọ́run gbọ́ nǹkan tí mo sọ yìí.
Ibo lẹ gbé 2.5 million madam sí?
Ẹ́ two point
5 million.
2.5 million. ₦2.5 million. Èmi ò mọ̀ pa 2.5. Mo ti rí 2.5 ìpín ìrírí ìmọ̀ tí ìrírí, mo kàn máa fi ti gbọ́ 2.5 ní ìrírí ní mo ti fẹ́ rí èlò lówó oṣù mi tí màá rí 2.5. Ta ni wọ́n owó?
O fẹ́ proof smart àbí?
Yìí smart, yìí smart, ìrówó Ọlọ́run gbọ́ ní ilé parọ́ fún yìí. Kí ni mo fẹ́ gbà nù rọ?
Tí ọwọ́ ìyá bá bá ẹ, you will sing a new song.
I promise you.
Ọ̀gá yìí lóhùn orin ìmúrí kọyìn ní tálẹ́ǹtì rẹ̀. Ẹ wo ẹfun onílẹ̀ fàdégùn, ẹ jẹ́ náà ṣe ọkọrin ẹ lọ. Ẹ jọ̀ọ́ torí tọ́ lọ, ẹ jọ̀ọ́, ẹ ní sórí burúkú, ẹ rí ẹ ní jìyà ìmọ̀dí yìí mọ́ yìí mọ́ ibi tí tóbi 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 tí mo sì sọ fún ọ tó sọ fún mi pé ọ̀jẹ̀ gógó, ọ̀jẹ̀ gógó, ṣé owó ló kó, owó ló jí kó, owó ló jí kó. Mo ti gbọ́, mo ti gbọ́, gbogbo tó bá wù ní ẹbí mi ṣe gbogbo èdè mi àti èmi ò sábà pé ìjọ kan jọjọ kàtẹ́tọ́ sọnù àtẹni tó kú wọ́n pàdé ìjọ kan, òkú méjì ó sì bọ́ lọ́n lé, òkú yóò méjì yóò wà bọ́ lọ́n lé.
Madam, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Tá bá ní ká ro dúdú ìfọ̀n, a máa rọra dé egun ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, kí gan lẹ̀ ń bẹ̀ mí fún báyìí? Torí kò yé mi. Ó ní mo ti release fún yín. Wọ́n ti filẹ̀ ní station. Kí wá lẹ̀ bẹ̀ tẹ́ ń bẹ̀ mí? Mi ò understand kí lẹ̀ ń bẹ̀ mí fún gangan.
Madam, ẹ dákun, a gbọ́dọ̀ bẹ̀ yín nítorí pé lóòótọ́ a ti mọ̀ pé ẹ ti fún lómìnira, ṣùgbọ́n kí òmìnira ń kó má bàa di òmìnira fún la ṣe ń bẹ̀ yín pé kẹ́ ẹ bá ní gbà padà sí ẹnu iṣẹ́, torí pé láì níṣẹ́ lọ́wọ́ kò ní sí àǹfààní fún láti bọ́yàwó, láti bọ́mọ, débi pé yóò wá sọ pé òun ọ̀bọ ẹbí àtàrà. Ẹ̀yìn ọtí ló ti débi tó dé. Ó sì dá èmi náà lójú wípé pẹ̀lú tójú rẹ ti rí yìí, kò tún fẹnu rẹ̀ kan ọtí yẹn mọ́, débi pé ọtí yóò fi tì í ní tìkùtì lọ sí ní tí ò yẹ kó ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun.
Madam, ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ foríjì mi. Ẹ mọ̀ pé èmi náà mú nǹkan ní nǹkan mọ́ tèmi bẹ́ẹ̀ ṣé ń wo mi ìjà lè rí o.
O ò jalè, ṣùgbọ́n ó ṣílẹ̀kùn mi sílẹ̀ fólè. Wò ó, tó bá wùn ẹ́ kó mu ọtí, kó tẹnubọ bíórì, kó fàgbẹ́, kí liver ẹ bàjẹ́, kí kidney ẹ bàjẹ́, kò sí kò kàn mí, kò kàn mí o. Tèmi ṣáà ní wípé mo ti fi ẹ́ sílẹ̀, kọ́ má bẹ̀ mí lẹ́bẹ̀ yà ń bíbáyìí. Wo bí kò dẹ̀ sọ fún Tóbi tẹ́ ẹ jọ gbé mi lówó, sọ fún ní mo ní kó lu ẹgbẹgbẹ̀rún ọdún láyé, ọwọ́ mi máa bà á, dẹ̀ jẹyún ẹ̀ níṣu.
Ẹ má bínú.
Ẹ dákun, madam, ẹ má bínú.
Àwọn ọmọ tí sanwó skul lé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ
Ẹ dákun, ẹ gbà wá.
Ẹ jọ̀ọ́.
Ẹ gbà wá.
Kò yé mi.
Ah, ah. Ọ̀rọ̀ mi ò yí ẹbí ti báwo. Ṣé èèyàn máa ń lọ́kànlẹ̀ kò fọwọ́ kó mi ni? Mo ní kò vacate shop fún mi, mo fẹ́ já ọjà síbẹ̀.
Ṣọ́ọ̀bù?
Mo ní mo fẹ́ lo bẹ̀.
Bó ṣe ń sọ̀rọ̀ yóò ń rí bákan lára mi. Ṣé mi àti ẹni jà tì tẹ́lẹ̀ ni? Ó dédé dé ìsìn òní kí n kó ẹrù kúrò nínú ṣọ́ọ̀bù, kí dèdèdé kó ẹrù, kí n kó ẹrù kúrò nínú ṣọ́ọ̀bù.
Ẹ máa gbà mí kẹ́ ẹ o, ọ̀rọ̀ mi ò yí ẹ. So kémi já ọjà tèmi sójú títì ń bí báyìí, kọjá mi máa ṣeré kiri lójú títì, gbà yẹn lọ̀rọ̀ mi á tó yí ẹ. Wo bí, mo fún ẹ di Saturday, mo fẹ́ já ọjà sínú ṣọ́ọ̀bù by Saturday. Tí n bá dé bí báyìí tó o ti kó kángára ẹ kúrò ń bẹ, nǹkan tójú ẹ bá ti rí kò fara mọ́.
Ọ̀rẹ́ mi, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé mi àti ẹ jà ni? Kí ló ń ṣẹlẹ̀ gan?
Ẹ Olúwa, Olúwa, ah, ní orúkọ Jésù, àlá burúkú ò gbọdọ̀ ṣẹlẹ̀ arábìnrin lórí o. Ìran burúkú ò gbọdọ̀ ṣe. Jehovah, Jésù Kristi, Holy Michael, Olúwa Ọlọ́run ọba ẹlẹ́dàá, Jehovah jírẹ ní ìṣáájú àti ẹnìkẹyìn. Olúwa, mo wá mú ìránṣẹ́bìnrin yìí wá síwájú rẹ̀. Àlá burúkú ò gbọdọ̀ ṣẹlẹ̀ lórí, àlá burúkú ò gbọdọ̀ ṣẹlẹ̀ lórí, ìran burúkú ò gbọdọ̀ ṣẹlẹ̀ lórí, ìran burúkú ò gbọdọ̀ ṣẹlẹ̀ lórí. Jésù Kristi agbára wa. Àmín, àmín, àmín. Hallelujah, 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 hallelujah. Ah, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ o, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ah, àlá burúkú ò ní ṣẹlẹ̀ lórí o, àlá burúkú ò ní ṣẹlẹ̀. Ah, kò ní rí bẹ́ẹ̀. Ah, kí ló ṣe arábìnrin tí ò gba aago báyìí? Ah, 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 kí ló dé kó gba aago yìí? Ah, Olúwa, Olúwa, wá ṣàánú, ṣàánú fárábìnrin, ṣàánú fún. Má jẹ́ kálá kó gba aago, má jẹ́ kálá burúkú ṣe o, má jẹ́ kálá burúkú ṣe o.
Ẹ má bínú torí Ọlọ́run. Ẹ máa sanwó yín, ẹ má bínú.
Ọjà lórí bó ṣe rí, ẹ má bínú. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ má bínú torí Ọlọ́run.
Kí n má bínú? Kí n má bínú? Kí n má bínú wo lẹ̀ ń sọ? Ṣé ẹgbẹgbẹ̀rún pẹ̀lẹ́ ṣòwò egbò jiná ni? Ẹ̀yin nìkan kó ọjà bí ọjà ₦15 million sọ́wọ́, ẹ̀ sanwó ẹ̀. Báwo lẹ ṣe fẹ́ jẹ́ kí business tèmi kókó kókó flourish? Ẹ́
Kò sọ́jà ni. Ẹ̀yin náà ṣàrí pé gbogbo ọjà yẹn ni mo kó sínú ilé. Tí bá ti ta, màá ti san owó yín. Ọjà tí ò sí ni, ẹ má bínú.
Ṣọ́rọ̀ lẹ̀ ń sọ yẹn. Orí ọ̀fẹ́ ọ̀sẹ̀ 2 péré ni mo fún yín kẹ́ fi sọ́kàn. Rubbish, àwọn onígbèsè òṣì.
Lágbára Ọlọ́run, tó bá máa fi dọ̀sẹ̀ 2 báyìí, èmi gan gbìyànjú máa sọ sàkáǹtì yín. Ẹ ṣé, ẹ má bínú. Ah, mi ò jẹ́ dánrú ẹ̀ wò mọ́.
Ta ni mẹ́ńbẹ́ o? Ta ni?
Èmi ni o.
Ọlọ́run ní jẹ́ mi ni.
Bẹ́ẹ̀ ni.
Ah, alàgbà. Ẹ ra sà.
Kí àlàáfíà Ọlọ́run kí ó máa bá yín gbé.
Àmì, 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 àmì. Ẹ sà, ẹ sà, ẹ à.
Ṣé madam bẹ̀ lé?
Wọn ò sí lè.
Ẹ mo wọ́n sí lé.
Àwọn ò sí lè, wọ́n ti jáde. Wọ́n ti jáde látàárọ̀. Àtàárọ̀ wọ́n ti jáde.
Mo ti ń pe nọ́mbà wọn títí wọn gbé.
Ẹ̀ẹ́n, ah, bóyá wọn ò sí ibi tí fóònù wà nù. Ẹ alàgbà, ẹ sì lẹ́ pé nọ́mbà wọn ó ń dún.
Àní mo pe nọ́mbà wọn títí títí ó ń rìn wọn gbé. Ìyẹn gan ló gbé mi wá síbí.
Ẹ bóyá wọn ò sí ibi tá a gó wà nù, àbí kó jẹ́ pé wọ́n lè mọ̀ sí ibi tá a gó wà.
Ẹ wò ó. Ẹ mọ tẹ́ ẹ bá mi ṣe, ẹ bá mi pè wọ́n. Bóyá tẹ́yìn bá tún pè wọ́n, tán mọ̀ wípé láti lè ní, bóyá wọ́n lè gbé.
Ṣé nílé kejì?
Àní tán mọ̀ wípé láti bí ilẹ̀ ti pè, bóyá wọ́n á gbé.
Ó kí n fi fóònù mi pè wọ́n.
Ẹ tí mò ń sọ nìyẹn.
Ẹ má jẹ́ ń ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ń ṣe bẹ́ẹ̀.
Kí ló dé?
Yìí tó bá yìí tó bẹ́ẹ̀ ṣe rò. Yìí tó bá yìí tó bá yìí tó bá. Yìí ṣe tó bá ń gan mo bára mi ní àràfà alálọ́bọ̀.
Kí ni mo.
Ẹ mọ àwọn aláràfà alálọ́bọ̀ kan tí wọ́n ṣe yín lọ́hùn. Èmi ló yé Mr. Pasuma. Ẹ jókòó mbẹ́ sà, ẹ lè jókòó.
Kí n jókòó?
Bẹ́ẹ̀ ni, èmi ò lè fi nọ́mbà pè ẹ sì ẹ lè tó wọn pè.
Ẹ jẹ́ kí n ẹ jẹ́ n try wọn padà.
Ẹ lè tó wọn pè. Ọlọ́mọdé àtúrógun sẹ́ẹ̀lì mọ́.
Irú wàhálà wo tún leléyìí báyìí? Kí lè ṣe ìpè báyìí? Wọ́n máa jẹ́ kí n dáràn. Ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò lọ́nà.
Ìmọ̀ ọmọ tó jù mí rí, ọmọ tí ò tó mi àtọmọ tó jù ń lọ agbá ń létí ṣe.
Pastor. Hello, sir.
Ah, hello?
Wọ́n ti gbé.
Hello, madam.
Ah, ẹ má bínú. Mo rí missed call yín lóòótọ́. But mo wà nínú situation kékeré kan ni ò jẹ́ kí n pick ẹ.
Ibo lẹ wà? Ibo lẹ wà? Ibo lẹ wà?
Mo ṣèṣì fi mọ́tò kọlù màmá kan ni.
Ah! Ah! Ṣé kò lè ṣá?
Sáré rush wọn wá sí hospital cause ó pọ̀ díẹ̀. So ibẹ̀ ni mo wà báyìí ni.
Torí n tó jẹ́ kí n wá gan nìyẹn. In fact, nígbà tí mo pè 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 tẹ́ ẹ̀ gbé. Ah!
Bí mo ṣe tún rí call yín sí ni mo ní kí n sáré pick ẹ kí n tó tún lọ bá wọn. Ah, a ṣì wà ń bẹ̀ o, a ṣì wà ń bẹ̀.
Okay. Ẹ̀hẹ́n. Ṣé ẹ rí, madam? A ní láti ríra compulsorily today. Today tí ò gbọdọ̀ pẹ́ rárá. Yes, yes, very, very compulsory. Okay. Ah, but mo fọlọ́run bẹ̀ yín, mo fọlọ́run Elédùmarè tẹ́ ń sìn, mo fi bẹ̀ yín, ẹ jẹ́ ká ríra. Ó wà important o. We must see today. Àlógun burúkú ò ní jà yín.
Àmín, àmín Jésù.
Àánú Ọlọ́run kò ṣẹlẹ̀ yín lórí.
Àmín Jésù.
Ọlọ́run á ṣẹ́gun fún yín.
Àmín Jésù.
Ọlọ́run ọ̀ṣọ́fà ṣẹ́gun fún yín.
Àmín Jésù.
Ẹ bó ṣe máa rí nìyẹn.
Àmín Jésù.
Aha.
Ó dáa, ó dáa, mo ti gbọ́ sà. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣeun gan ni.
Okay, sir. Yes, sir.
Ah, ó dàbí pé
Wọ́n ti bá yín sọ̀rọ̀.
Ní bí a ṣe wá ń lọ yìí, tó bá jẹ́ wípé wọ́n dé, ẹ tún bá mi jíṣẹ́ fún wọn wípé wọ́n gbọ́dọ̀ fojú kàn mí lónìí compulsorily.
Ẹ̀yin ti pè wọ́n, ẹ ti jẹ́ kí wọ́n mọ̀.
Ó dà, ẹ ṣé gan.
Èmi kàn sọ pé ẹ wá ni, èmi ò ní sọ pé dandan kí wọ́n rí yín.
Ó dà o, ẹ ṣeun,
Èyí sẹ́ tèmi ò dé gbogbo bí ibi tẹ́yìn ń ròde hùn.
ẹ bá mi jíṣẹ́ o.
Ọ̀dà màá jíṣẹ́. Ó dàbọ̀. Ó dàbọ̀. Ìrírí ta làgbà ìrí láyé. Ó sì àwọn níní o, wọ́n ní àwọn gan. Ẹ ló lọ́wọ́ tẹ̀ fún mi, ẹ tún ń sa àwọn pírẹ́yà yìí ń gbọ́ rí. Àwọn alàgbà àjọ wọn ò ní ẹ kúnlẹ̀ o, ẹ jẹ́ ká ṣe pírẹ́yà fún yín o, yóò rí báyìí, yóò rí báyìí, yóò rí báyìí, yóò dá, yóò dá o fún yín o. Àwọn ò ní sọrú ẹ̀. Lẹ́yìn àwọn ń bọ̀, àwọn tó ń bọ̀, ẹ má bọ̀. Kémi mú fóònù, kémi ò fi mọ̀ pé madam ẹni tí ó tún lẹ ẹ̀wọ̀n lẹ́ẹ̀kejì náà ń wá kí. Ọlọ́run ló yọ yẹn, ẹ bá pẹ́ ń bẹ̀. Ta ló sọ fún mi pé mo ní fóònù gan? Ṣé mo tiẹ̀ ní fóònù ni? Kí n pe madam, kí n tún dáràn mọ́ràn.
Ah, wàhálà wo ni gbogbo ilé?
Ẹ ra mọ̀dọ́.
Kí ni gbogbo ẹ?
Ẹ ra mọ̀.
Ah, ẹ pẹ̀lẹ́, ẹ jọ̀ọ́, ẹ báwo lára màmá?
Yes ma.
Ṣé wọ́n response to treatment?
Ẹ wo, màmá ò rí nǹkan kan o.
Ah,
Màmá ò rí nǹkan kan rárá. Ẹ kàn fi jàǹbá mọ́tò yín, ẹ kàn fi wóríṣiríṣi àrùn jáde lára màmá ni.
ẹ ó dáa, kí ni dókítà sọ pé ó ṣe wọ́n báyìí? Kí ló ṣẹlẹ̀ gangan?
Wọ́n ní wọ́n ní internal bleeding. Èyí tó tiẹ̀ wá burú jù ń bẹ̀ ni pé wọ́n tún ní wọ́n discover jẹjẹrẹ.
Ha, jẹjẹrẹ, cancer.
Ẹ wọ́n di o, wọ́n di, ẹ wọ́n di.
Ah, bọ́ mọ́tò ni mo fi ṣèṣì gbá màmá níbi ẹsẹ̀. Báwo ló ṣe wá di ológun àrùn jẹjẹrẹ? Mi kí ó dà, kí ni wọ́n ní ká ṣe gangan báyìí? Kí
Ibi tẹ́ ẹ dé gangan lọ̀rọ̀ wà. Wọ́n láfi tẹ́ bá gbé wọn lọ sí special hospital náà tó lè gbádùn. Ibẹ̀ gangan lọ̀rọ̀ wà.
ẹ bí èló ni, kí ni owó náà ló máa ná wa, kí ni wọ́n ní ká?
Bí owó bá ti wà, kò sí wàhálà, ara wọn ò yá.
Owó, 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 owó ni.
Owó gangan ni kókó báyìí, Owó ìní.
Ẹ tó bá jẹ́ tọ̀rọ̀ owó, kò sí problem, kò sí wàhálà kankan. Ẹ èló gangan ni wọ́n need?
2.5 million. N tẹ́ pé nù 2.5 million. Ha! Tọ́lọ̀
₦250,000 àbí 2.5?
2.5 million, 2.5 million.
2.5.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Bẹ́ẹ̀ yé mi náà lẹ́nu gbà tán sọ fún mi níbo mo fẹ́ gbé yàrá ilé ìgbìmọ̀ fẹ́ wọ̀ ká.
Ẹsẹ̀ ni mo ti fi mọ́tò gbá màmá
Àní Ọlọ́run kan fi ṣe.
kó tó di pé àrùn jẹjẹrẹ ń jẹyọ. Náà wá ní pé kí n lọ mú ₦2.5 million wá. Ah, ẹ jẹ́ kí n yọjú sí doctor. Ẹ jẹ́ kí n yọjú sí.
Ẹ wá, ẹ wá, ẹ mọ̀ wulẹ̀ rí dókítọ̀. Àwa gangan fúnra wa a níbi tá a lè gbọ́mọ̀ mọ́ lọ. Tẹ́pẹ́ tá a bá ti gbọ́mọ̀ débẹ̀ ara wọn yà. Ìyẹn kan ṣe ètò 1.8. Ẹ wo gbogbo yòókù ti ṣe kí ni ó ti clear.
Ìbátan 1.8,
2.5 million, 1.8 million.
Ẹ
Èyí níbi tẹ́ lè gbé màmá lọ.
Ọlọ́run gbọ́.
1.8,
Ẹ wo
All the same, ẹ jẹ́ kí n yọjú sí doctor.
all the time náà Lẹ́fi wá. Ẹ wá, a ní ẹ wá.
1.8, ẹ wá 1.8,
Ntí ò yé wọn pọ̀ jù.
Kán mú 1.8 wá ní ìsìn.
Ó sì dówó yẹn lẹ̀. Fẹ̀kàn tẹ́lẹ̀ náà orí ló fẹ́ fi ṣe fún wa tó bá ń ṣe kí ní.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Wàhálà wà, wàhálà wà ló kàn ń sọ fún mi lórí fóònù.
Madam, there's a problem.
What is the problem?
Seriously.
What is the problem now?
Custom.
Kí ló ṣe custom?
Ah, àwọn custom ti seize ọjà yẹn.
Custom seize ọjà mi.
Yeah.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní expiring date ẹ̀ ó ti were very close, 28 days to the expiring date.
Ọjà mi.
Yes.
Wọ́n ní expiry date ẹ ti súnmọ́. Mo láwọn tí mo fẹ́ supply ọjà yìí fún, mo láwọn tó dúró tó fẹ́ rà á.
I told them truly. I told them.
Ha, mo gbé, mo gbé, ta ni mo máa pè ó?
Madam, kí ló fẹ́ ṣe?
Mo ta ni ta?
Ẹ má call anybody. Ó máa dáná sun ọjà yín lẹ́nu.
Yé! Wọ́n máa dáná sun ọjà mi.
Ó máa dáná sun lẹ́nu, madam.
Yé! Wọ́n máa dáná sun ọjà mi. Wọ́n máa dáná sun ọjà mi. Ọjà ₦100 million. ₦100 million. ₦100 million. Wọ́n máa dáná sun ọjà mi. Yé! Yé, gbèsè. Mo kú o. Ah, ò ní nọ́mbà èèyàn kókó tá lè pè bẹ́ẹ̀.
Kò sí anybody tá lè pe, madam, ó máa dáná sun ọjà yín lẹ́nu.
Ah, 100 million. Ọjà ₦100 million. Ọjà mi. Yé! Yé, tá lè pè ọjà mi. Ah, ah, ogo.
Orí mi gbé tèmi níre.
100 million. 100 million.
Ajé wá fi tèmi níre.
100 million. 100 million.
Orí mi gbé tèmi níre. Àgbẹ̀ olókùn àlùkò ọlọ́sà.
Hello, hello, pastor.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí Ṣẹ́gun ní mẹ́ta lọ́kan. Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Holy Michael. Olúwa Ọlọ́run ẹlẹ́dàá Jehovah Jireh, ẹni ìṣáájú àti ẹni ìkẹyìn, ẹni ìbẹ̀rẹ̀ àti ẹni òpin. Bàbá, ọmọ rẹ̀ wólẹ̀ sí iwájú rẹ̀, wá gbàdúrà fún.
Àmín Jésù.
Ṣàánú fún.
Àmín Jésù.
Wá ṣẹ́gun fún.
Àmín.
Ìwọ ni aṣẹ́gun òde ọ̀run. Wá ṣẹ́gun fún.
Àmín Jésù.
Ṣẹ́gun fún ìránṣẹ́bìnrin yìí.
Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jókòó. Ìyá wa,
Sir.
bí a ṣe ń gbàdúrà lọ, a mú mi rìnrìn àjò. Mo sì rí wípé nínú ìrìn àjò yìí, a rí ìránṣẹ́bìnrin yìí tí ó ń ṣe wàhálà láti kọ́ ilé. Ó ń kọ́ ilé yìí lọ, ó ń kọ́ ilé yìí lọ. Bákan náà la tún mú mi rí wípé bó ṣe ń kọ́lé yìí lọ, bẹ́ẹ̀ náà ló tún ń fi ọwọ́ ara rẹ̀ wó. Mo wá fi ẹ̀mí béèrè wípé kí ló ń ṣẹlẹ̀. Wọ́n wá ń sọ jẹ́ kí n mọ̀ wípé kí ọ̀rọ̀ ẹni kó má dàbí ọ̀rọ̀ ẹ̀gà. Ṣé ẹ mọ̀ ẹ̀gà?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gà ló ń fi ẹnu ara rẹ̀ kọ́lé. Ẹ̀gà náà ló sì tún fi ẹnu ara rẹ̀ tú. Ọlọ́run ọba ò ní ṣe yín ní ẹ̀gà.
Àmín Jésù.
Ohun tí a mú mi rí nígbà tí à ń gbàdúrà nìyẹn.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́ sọ kò fi taratara yé mi. Ṣùgbọ́n nǹkan kan tí mo mọ̀ ni wípé nǹkan ò lọ déédéé mọ́.
Hey, hallelujah.
Nǹkan tí ń dàrú bọ̀ díẹ̀díẹ̀. Torí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ti fẹ́ máa jọ bẹ́ẹ̀.
Thank you, Jesus.
Ẹ wo ọjà tí mo ṣẹ̀ṣẹ̀ rà ní ẹnu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n tún seize. Ẹ wò ó, ẹ má jẹ́ kọ́rọ̀ mi dàbí ọ̀rọ̀ ẹyẹ ẹ̀gà tó fẹnu ara ẹ̀ kọ́lé tó tún fẹnu ara ẹ̀ tú. Nǹkan tá a bá máa ṣe, àdúrà tá a bá máa gba, ọ̀nà tá a bá máa tọ̀ ní kẹ́ ẹ bá mi wá.
Ẹ farabalẹ̀, Ọlọ́run á ṣẹ́gun fún wa.
Àmín Jésù.
Ọlọ́run á ṣàánú fún wa.
Àmín Jésù.
Ẹ ṣe rí bí tí ọ̀rọ̀ dé dúró yìí. A ní láti yan ẹsẹ̀ Bíbélì fún wa láti máa kà pẹ̀lú àwẹ̀ àti àdúrà. Mo mọ̀ wípé pẹ̀lú eléyìí, Ọlọ́run á ṣẹ́gun fún wa.
Àmín Jésù, àmín Jésù.
Ọba tó mú kí ìkó lọ Síónì tí wọ́n kó lọ tó dá padà, Ọlọ́run ó dá ìkó lọ wa padà.
Àmín Jésù, àmín.
Ẹ ṣe rere, yóò dáa fún yín.
Àmín Jésù. Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ sì lè wà láyìíká náà nígbà tí a bá tún ṣe tán, a tún wá fi àdúrà jagun.
Ó dáa. Yes, sir.
Ìwọ ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù. Ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. Ó tu ọkàn mi lára. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́, bí mo tilẹ̀ rìn láàárín àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, torí tí ìwọ wà pẹ̀lú mi. Ọ̀gọ rẹ àti ọ̀pá rẹ, wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá mi. Ìwọ da òróró sí mi lé orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́, ire àti àánú ni yóò máa tọ̀ mí lẹ́yìn láti ọjọ́ ayé mi gbogbo. Èmi ó sì máa gbénú ilé Olúwa láéláé. Àmín. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi. Jẹ́ n ráàánú gbà, Olúwa jẹ́ n ráàánú gbà. Lórí gbogbo ìdáwọ́lé mi, Olúwa jẹ́ n ráàánú gbà. Olúwa ṣíjú àánú wò mí, kí èmi lè máa yìn ọ́, kí lè máa gbé ọ ga, torí tí mo gbàdúrà ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Ètò mi níbẹ̀, wá fi lé mi ṣe ibùgbé o, ajé. Kò gbé ajé kò mi yọ.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn mí. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mí. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mí. Sàrà torí Ọlọ́run. Sàrà torí Ọlọ́run.
Pẹ̀lẹ́ màmá.
Ah, o ṣé o, ìyá ọmọ mi, o ṣé o, àdúrà ló gbà o, ojú ló ní fọ́ o, o ṣeun, wá fẹ́ kórí àríbẹ̀ fún ọ o, o ṣeun o. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mi. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mi. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mi. Sàrà torí Ọlọ́run. Sàrà torí Ọlọ́run. Sàrà torí Ọlọ́run. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mi. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mi. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mi.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Yes ma.
Kí lẹ fẹ́?
Mi ra nǹkan kan ma. Ẹ̀yin náà mo wá rí.
Ṣé kò sí?
Kò sí nǹkan.
Kí mo lè ṣe fún yín?
Iṣẹ́ ni mo fẹ́ mà. Ẹ wo, mi ní ìyá, mi ò dẹ̀ ní bàbá mọ́.
Iṣẹ́ kí ni mo gbé kalẹ̀ tẹ́ fẹ́ bá mi ṣe? Gbogbo ohun tí mò ń tà náà ò jù báyìí lọ, ohun tí mò ń ṣe lẹ rí yìí.
Ẹ wo, mi ò mind anything. Mo lè bá yín rẹ́ anything, mo lè bá yín fọkọ́, mo lè bá yín ṣe anything tẹ́ bá fẹ́ máa bá yín ṣe.
Ẹ lè kiri?
Mo lè kiri wá.
Ẹ sì ní gbọ́jà mi sá lọ?
Ah, rárá mà o.
Àbẹ́ ń jalè?
Ah, mi kì í jalè mà.
Ẹ tẹ́ bá ti ní ẹ lè manage pẹ̀lú mi, gbogbo ohun tí mo ní ò jù báyìí náà lọ o. So ẹ má fọkàn sówó oṣù o, n tó bá ti wà nílẹ̀ náà lájọmọ́. Ẹ kò sí wàhálà.
Ah, ẹ wo, ẹ ṣé.
Ẹ dìde, ẹ dìde, ojú ló rójú ṣàánú.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà o. Ẹ ṣé, ayé yín á dà mà.
Gbogbo ènìyàn ló fẹ́ ọrọ̀,
Ẹ̀yin náà rárá àánú mà. Ẹ ṣé gan mà. Ẹ ṣé.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ báyìí.
ọrọ̀ kò fẹ́
Okay mà.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn.
gbogbo ènìyàn.
Tó bá fọkọ́ ro, máa lọlẹ̀ jù báyìí lọ.
Pé ká bèrè láti ibà náà ni.
Láti bò.
Mo fẹ́ wọlé ni.
Níbo? Ilé bo? Ṣé táwọn kọ́ lọ́wọ́?
Mo fẹ́ wo ni.
Ẹ má wò, ẹ má wò.
Èmi ni mo ní nǹkan mi. Ó dẹ̀ wù mí kí n wo, mo fẹ́ wo.
Ẹ ní sùúrù, ẹ̀yin lẹ́ni lóòótọ́, àmọ́ má bàjá.
Ẹ lè wò. Ẹ lè wò, ẹ lè wò, ẹ lè wò, ẹ lè wò, ẹ lè wò.
Obìnrin tí ẹ sọ wípé ẹ rí lójú àlá yìí ńkọ́?
Bọ́sẹ̀, ó ti ṣàìsí, ó ti kú.
Ah! Ajé, ajé ògógó ní sọ. Ajé ò kì í kú o. Ajé tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀ ni.
Àbí Bọ́sẹ̀ ò ń ṣèyàn lásán?
Bẹ́ẹ̀ ni o, ajé ni. Ajé tẹ́lẹ̀dùmarè rán sí yín kó wá bá yín gbé ni.
Bọ́sẹ̀. Bọ́sẹ̀.
Bọ́sẹ̀ ò ń ṣe èèyàn lásán. Ẹ̀yin ń fojú wò wípé èèyàn lásán ni. Rárá o, ajé tí ń bá yín gbé ni, tí ń bá yín sùn, tí ń bá yín jí, tí Elédùmarè rán sí yín láti wá ràn yín lọ́wọ́.
Bọ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni, Bọ́sẹ̀. Ṣé nígbà tí Bọ́sẹ̀ kú, kò fi nǹkan kan sílẹ̀ nínú ilé ọ̀dọ̀ yín kó tó di wípé nǹkan tó ṣẹlẹ̀ sí ṣẹlẹ̀ sí?
Bọ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò fi nǹkan kan sílẹ̀. Ẹ ju àwọn aṣọ ẹ̀, àwọn tó ń lò gbà tó kó tó di pé ó ṣaláìsí ni, kò fi nǹkan kan sílẹ̀.
Ẹ bá ronú sí dáadáa. Bíi owó nínú yàrá tí ọmọ yìí ń sùn.
Kò fi owó, mi rò bí kò fowó sílẹ̀ yàtọ̀ sí àwọn owó rádaràda kan, àwọn owó oníbàárà, àwọn owó tó ní tẹ́tẹ́ náírà, owó afọ́jú nǹkan kan, kò fowó kankan sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, ajé tí Bọ́sẹ̀ fi sílẹ̀ sínú ilé yín nìyẹn tó ń bá yín gbé, tí gbogbo nǹkan fi ń dà, tí gbogbo nǹkan fi ń dùn, tẹ́ ẹ̀ rówó ná, tẹ́ ẹ̀ rájé ṣe. Ohun tó fi sílẹ̀ nìyẹn o. Bó ní Àwọn 10 10 naira méje wà, àwọn owó tá à ń sọ̀rọ̀ rẹ̀, ibo náà wà báyìí?
Ah, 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 ah,
Àfi kẹ́ ẹ rí o,
Kádé ilé ayé lówó,
ah, ah.
àfi kẹ́ ẹ rí owó yẹn.
kádàrá ni. Ogunlọ́gbọ̀n ènìyàn ló fẹ́ lówó.
Ọ̀yá ọ̀yá ọ̀yá.
Àní
Àní kí ni ẹ̀ ń sọ ń ta náà? Ẹ máa lọ sàní àní yín ta.
Elédùmarè
àní kẹ́yìn bá mi bẹ̀ wọ́n.
Ẹ̀ ń sọ ẹ̀ ń sọ ń ta jàre.
lówó, bí o bá
Ẹ bá mi bẹ̀ wọ́n, ẹjọ́
Kí ni mo?
lówó,
torí Ọlọ́run.
Sanyẹ̀rì,
ìfẹ́ owó.
Yes ma.
Sanyẹ̀rì, ṣó dá ẹ lójú pé kò mú nǹkan kan mi mọ ẹrù rádaràda tó jì kalẹ̀?
Yes ma. Lágbára Ọlọ́run, lẹ́yìn gbogbo jagbajantis yẹn kó wa náà ní ọ̀rọ̀ sínú báàgì wọn, mú nǹkan tó jẹ́ tinú ilé mọ́.
Kó bọ̀ tánú lé mi.
Mọ́mí, ẹjọ́, ẹ ṣàánú mi tó máa, ẹjọ́ torí Ọlọ́run, ẹ má lé mi dànù, ẹ ṣàánú mi, mi ò ṣèyàn bẹ́ẹ̀.
Wọ́n ní ẹ bọ́ta. Ó sì
Ṣe rí ọ̀rọ̀ agent gangan ló dùn mí jù. Ẹ jẹ́ ṣiṣẹ́ oṣù kan, ẹjọ́ torí Ọlọ́run, so that kò ní kọ́ra mọ́ mi, ní ó máa kọ́ra mọ́ mi. Ẹjọ́ tó mi ìdẹ lókùn tí mo fẹ́ sọ fún padà, ẹjọ́ tó.
Ṣé ẹbí mi ni mo sanwó agent? Èmi ni mo ní owó mi àti owó o àti agent. Mo bùn yín kúrò nílé mi.
Mọ́mí, ẹjọ́ torí Ọlọ́run,
yes ma.
Sanyẹ̀rì, ó ti ń pẹ́ jù.
Sẹ́rí tẹ́ bá tún sọ bíbẹ̀ tí máa gbé ìgbà tí fún yín, ẹ sì kọlà.
ẹ bá ń bẹ̀ wọ́n, ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá ń bẹ̀ wọ́n.
Ẹjọ́ tó Ọlọ́run.
Mọ́mí, ẹjọ́,
Sanyẹ̀rì,
Yes ma.
mọ́mí, ẹjọ́.
ó ti ń pẹ́ jù nínú
Sẹ́ẹ̀gọ́ ẹ wọ́n ní ẹ bọ́ta. Ẹ gbé kíní, ẹ gbé, ẹ gbé, ẹ gbé, ẹ gbé.
Àní mo nídìí iṣẹ́ ìgàn ni, mọ́mí, mo nídìí iṣẹ́,
Ẹ wo, ẹ lè rí sẹ́ńbí. Ẹ dìde,
àwọn
mo nídìí iṣẹ́ yìí.
ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
olè olóòórùn onídọ̀tí láàrin 30 minutes ó ti ń jalè.
Ẹ ń so, ẹ ń so, ẹ ń so, màá bẹ̀ wọ́n.
Kẹ́yìn bá mi bẹ̀ wọ́n, àdìgẹ́, ẹjọ́ torí Ọlọ́run, mo nídìí
Ẹ ń so,
Ẹ wá wá wá,
iṣẹ́ yìí ni.
màá jọ̀wọ́ kọ́nà
Sanyẹ̀rì,
Wọ́n ní kí n wá, wọ́n ní kí n wá,
lára yín o.
Sanyẹ̀rì, wá.
ẹ̀fí mi lẹ́jà ni. Ẹ ṣe mà, ẹ ṣe gan mà, Ọlọ́wà bless yín, gbogbo ọ̀nà yẹn náà máa ṣe dédé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Dákẹ́, dákẹ́, dákẹ́. Kó má dàbí pé mo dájú, mi ò ń ṣèyàn burúkú.
Bẹ́ẹ̀ni.
₦70, owó òórùn, owó olóòórùn, owó ìdọ̀tí, owó kókó lọ kárùn lọ, owó tó nítumọ̀, owó rádaràda, 10 naira méje tó torí ẹ̀ wá disgrace ara ẹ̀ ń bíbá láàrin. Kó má dàbí kò kàn lọ empty handed.
Ẹ kó.
Torí irú yín àmọ́ bí tẹ́ máa rojọ́ dé ìgbà yẹn ló máa ní mo dájú.
Ẹ kó, ẹ kó.
Máa kó lọ.
Owó àlùmọ́ngèrì àwọn tí wọ́n rówó rí
Kó má dàbí polúwẹ̀ dájú. Máa kó lọ.
láàrin 10 minutes kéèyàn sì gba yìí bì kan kó tó tẹ́ńbẹ̀ náà.
Wá gbé tèmi.
Ẹ wo, ẹ wá, ẹ wá jàre. Ẹ rúdù o. Èwo tí ẹ ní ẹ tí mò ń lò fún yín gan, orúdù o, orúdù o. Go and collect am. Go and collect am now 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 now.
Wá kó owó ìṣẹ́, owó ìyà tó wá bí wá gbé ẹ̀ wá jí wá kó.
Ẹ kó fúnra yín, ìní bá yín kó. Ẹ kó fúnra yín. Ẹ kó wo kókó lọ kárùn lọ yín. Ẹ kó wo kókó lọ kárùn yọ yín. Ẹ kó, ẹ kó, ẹ kó, ẹ kó, ẹ kó. Ẹ ń bá ti róyún inú Fúlàní yóò ti mọ̀ pé funfun ni ó fi bí.
Kó lè lọ ọ̀tá kó lọ máa bà mí lórúkọ jẹ́ ni.
Ẹ tí wọ́n fi rán yín supermarket tẹ́ẹ̀fì lọ jí nǹkan wọn.
Ó lè, ó lè.
Tẹ́ẹ̀jì sábẹ́ bram.
Ah, ẹni tó bá dẹ̀ rí á lóun ti rí yàn.
Ọ̀ya ọ̀ya, ẹ̀ so, ẹ̀ so, tẹ́ẹ̀bà rìn lẹ̀ ìjòwọ́ kọ́nà lára yín o. Ẹ má ní so ìjòwọ́ kọ́nà lára yín o.
Mi mọ̀ pé desperado báyìí ni agent ẹ máa lọ mú wá fún mi nà.
Ìjòwọ́ kọ́nà mọ́ yín lára. Ẹ̀ so, ẹ̀ so, ẹ̀ so, ẹ̀ so, ìjòwọ́ kọ́nà lára yín o. Ẹ̀ so, ẹ̀ so, ẹ̀ so, ẹ ṣé o.
Má jẹ́ kégún ẹṣẹ́ yọ ń bíbà ìmọ̀ o.
Ká má tó ríra mọ́ o, ká má pàdé mọ́ o.
Ó lè gbé wiri.
Ẹ ṣé o, ẹ ṣé o,
Rubbish.
ẹ ṣé o.
Wá filé mi ṣe ibùgbé o ajé,
Ẹ pẹ̀lẹ́ madam, ẹ pẹ̀lẹ́ madam.
kó gbé ajé kò mí o.
Ok.
Sẹ̀sùn dáadáa.
Tútù sọ wà mẹ́rin. Mo jẹ́ tán o, mo jẹ́ tán gidi ni o. Àwọn ọmọ ikú bá mi, òkè yìí òkè kó bá mi po. O lè gbé, o lè gbà. Tútù tútù.
Bí o bá lówó, tọ́jú owó, ṣìkẹ́ owó. Kówó lè pẹ́ lọ́dẹ̀.
My darling.
Baby.
Ẹ kú gbádùn.
Thank you.
Ọkọ mi. Ojú pọ́n kókó má fọ́. Ọ̀rọ̀ fímọ́ lakalaka sọ́mọ́ nù. Ìṣẹ́ tó bá ṣe ọmọ fógún ọdún. Ìyà tó bá jẹ ní fọ́gbọ̀n oṣù, wọ́n ní tí ò bá pa ni, ó máa padà sí lẹ́yìn ẹni ni o.
Bẹ́ẹ̀ni, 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 òótọ́ ló sọ. Tí ìgbà bá gbani sọ́tún, tó bá gbani sósì, tí ò bá gbani pa, ó máa ń padà gbani ní.
Òótọ́ ọ̀rọ̀ ni.
Àwa náà rí.
Ah, I can't believe it.
Look at us today. Kai.
Ọlọ́run ọba ń gbọ́, mi ò believe o. Sórí, màá kàn máa kó wọlé, màá máa kó síta. Màá máa wo àwọn yàrá yẹn lẹ́yọ kọ̀ọ̀kan pé ṣáwa la níbí. Àwa lọ́lọ́run ṣe yìí fún. Ah, sórí tí bá yẹn wọlé tí mò ń jáde, àwọn memories past wa báyìí ló máa ń wá sí mind mi pé àwa la wá dẹni tó nírú nǹkan báyìí.
Gbogbo yẹn ti di àfihẹ́yìn tí gan fi sọ.
Àmín.
Kó tó padà wá mọ́.
Ọkọ mi.
Sórí ní báyìí, dream mi lórí ẹ̀, lórí ìgbéyàwó yìí, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí actualize ẹ̀. Because first, ọmọ ọ̀dọ̀ ó máa wọnú ilé, mi ò fẹ́ fún wàhálà rárá, má ṣe wàhálà kankan.
Ah, anything tẹ́yìn bá ní ìdẹ máa sọ fẹ́mi, èmi á máa ṣe. Kí ni mò ń ṣe?
Ẹ wàá máa ṣe àwọn jẹ́ kọ́ ọmọ ọ̀dọ́ máa ṣe.
Bí a ní mi ò fọmọ ọ̀dọ̀, bébí mi ò fẹ́ o.
Ojú ni ẹ o.
Ìmọ̀jọ wú. Irọ́, mi ò fọmọ ọ̀dọ̀, má pa mí, má kó bá mi. Má kó bá mi.
Èèyàn kankan ò lè gbà mí.
Ìwọ náà mọ̀ pé.
Hello? Ah, ẹ káàsán. Ṣé ilé ilẹ̀ àwọ̀ ẹ jọ̀ọ́? Ẹ̀hẹ́n, ẹ mò ń bọ̀ lọ́dọ̀ yín sìn. Mo fẹ́ rí yín, ẹ jọ̀ọ́, ó ṣe pàtàkì. Ẹ jọ̀ọ́, ẹ dúró dè mí o, ẹ jọ̀ọ́. Ẹ máa tó dọ́dọ̀ yín, mo ti wà nínú mọ́tò already. Ẹ ṣé, ó dáa, ẹ máa retí mi. Ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ ṣe sùúrù. Ẹ káàsán. Ẹ ṣe sùúrù. Ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ ra sà. Ẹ ra sà. Ẹ kújọ́ mẹ́ta.
Yes.
Ẹ jọ̀ọ́ sà, Fẹ̀yìntọ́lá ni mo béèrè sà.
Ẹ Fẹ̀yìntọ́lá, Fẹ̀yìntọ́lá la béèrè.
Fẹ̀yìntọ́lá.
Fẹ̀yìntọ́lá.
Ah, níbí.
Bẹ́ẹ̀ni sà.
Fẹ̀yìntọ́lá, Fẹ̀yìntọ́lá.
Ẹ lóòótọ́ Fẹ̀yìntọ́lá gbé bí ìrísí tó ti kúkú ti pẹ́.
Ah, ah, ẹ jọ̀ọ́, ṣé ẹ ní àdírẹ́sì ẹ̀?
Ah, àdírẹ́sì Fẹ̀yìntọ́lá.
Bẹ́ẹ̀ni.
Mi ní kódà mi mọ bí ó kó lọ.
Ah, ẹ ó yá, ẹ jẹ́ ká máa lọ sílé àwọn òbí ẹ̀.
Èmi ò mọ àwọn òbí ẹ.
Ah, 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 báwo lẹ ṣe máa lé ẹ̀mọ́lé ìyá àti bàbá ẹ̀? Ṣé bẹ́ẹ̀ lẹ mú fún mi gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀, só ẹ̀ mọ ibi tó ti jáde wá?
Èmi ni mo fún yín tòótọ́, ṣùgbọ́n a máa ń ṣàánú fún wọn ni.
Àánú kàánú lẹ ṣe o, àánú kọ́ leléyìí o, ìkà lẹ ṣe. Ah, ìkà lẹ ṣe, àánú kọ́ leléyìí, ìkà lẹ ṣe, ìkà lẹ ṣe.
Ẹ dúró madam, sóò di dandan kẹ́ ẹ rí ni?
Ah, ó di dandan, ó di dandan kí n rí. Mo gbọ́dọ̀ rí Fẹ̀yìntọ́lá.
Ṣé kìí ṣe kó jalè sá?
Kò jalè, kò jalè, àmọ́ ó ṣe pàtàkì kí n rí. Ẹ jọ̀ọ́.
Ó dandan kẹ́ ẹ rí.
Bẹ́ẹ̀ ni, mo gbọ́dọ̀ rí.
Ẹ ó dáa, màá sí lóore kan. Èmi sì ní nọ́mbà
Ọ̀rẹ́ boyfriend ẹ̀ lọ́wọ́.
Ọ̀rẹ́ boyfriend ẹ̀.
Ẹ tó jẹ́ èèyàn tèmi, mo sì lè fún yín ní nọ́mbà ẹ̀.
Tàbá ti wá rí ọ̀rẹ́ boyfriend ẹ̀ yẹn.
Ó ṣeé ṣe kẹ́ ẹ rí kẹ́ ẹ gẹ̀ẹ́tì ẹ̀ láti bẹ̀.
Ah, ẹ ṣé, ẹ ṣé, ojú òní tí yín.
Ẹ jẹ́ mọ́ nọ́mbà tiẹ̀ wá fún yín.
Ẹ lọ mú wá kíákíá. Ẹ ṣé.
Ẹ jẹ́ fún yín nọ́mbà tiẹ̀.
Báwo lè ṣe máa fún yàn lọ́mọ tẹ́ẹ̀ ní mọ ibi tó ti jáde?
Mọ́ ń bọ̀.
Èmi náà kọ́, mò ń ṣàánú wọn ni, àánú ni.
Ẹ ṣé bóun ló délé yìí? Ah, àánú kànú lẹ ṣe o, àánú kànú lẹ ṣe.
My darling.
My love.
Ẹ wo, kí lẹ fẹ́ ṣe sí àwọn aṣọ tá a máa ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ dìjọ sí inú ilé? Èmi máa dànù àkókò ọ̀hún take space bẹ́ẹ̀ ni nà.
O lè dànù, but kó tó dànù, jẹ́ kí èmi wá wo one or two or three tí mo lè select. Mọ Sunday tó ń drive mi. Mo a sì lè rẹ́yọ̀ kan bí méjì ní mẹ́ta nínú ẹ̀ tó ń lè wọ̀ tá lè kó fóun.
Èyí ẹ má máa fún yàn ní nǹkan tí ò ní lè wò, àwọn aṣọ yẹn ò dáa.
No, wọn wọ́ sí bá yẹn àbá. A ṣì rí kan tàbí méjì tó kódà mo mọ̀ pé a ṣì lọ máa a máa wá bó ṣe máa mú papọ̀ mọ́ra wọn ni. One or two or three ṣì máa wà nínú ẹ̀ tó ń fún rẹ̀ léwọ̀.
Ẹ fi ń pé Sunday máa dín nǹkan wọn bẹ́ẹ̀.
Ah, ó máa rí nǹkan.
Bí akẹ́ wa bá select, èmi máa dànù o, torí bó tiẹ̀ ṣe wà bẹ́ẹ̀ yẹn, ó ń piss mi off.
No, màá wá check and see, then you can dispose the rest.
Lórí ẹ̀yin náà ẹ láìkì kínní. Wọ́n ní àìlámojú kúrò lọ́nà ẹ̀wù wèrè máa fi ń pọ̀. Ẹ mójú kúrò nú ẹ kẹjá dànù.
A máa dànù, but ká dà díẹ̀ sára Sunday.
N ti gbọ́.
Kóun náà tiẹ̀ rí nǹkan fi ṣara lóge.
Yes. Kì í ṣe mímọ̀ ṣe mí, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi ló ṣe dá mi sí o sáyé. Kì í ṣe mímọ̀ ṣe mí, ọlọ́mọ kìkì ṣe mímọ̀ ṣe mi, kì í ṣe agbára mi wà.
Sunday. Sure.
Mo wà kẹsà, ẹ rà sọ.
Why you ṣetán ni?
Mo ti ṣetán, kí n kan nu lókù díẹ̀ díẹ̀ sà. Yes sir.
Oh, okay, that's fine. Here. Like we need àwọn aṣọ kan some time ago. All right.
Yes sir.
No, that's fine.
Ẹ ṣé gan sir.
And do this 5K for
Ẹ ṣé gan sir. Oh, over.
when you're done, just drop the key and then have fun. Yeah, later.
Ẹ ṣé gan sir.
Yeah.
Màá mú kí wà nílé sí sir.
Yeah.
Yes sir.
When tó wà lẹ́nu lẹ́kùn.
All right sir.
Ọ̀nbọ̀ ọ̀nbọ̀.
Ẹ ká sir.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán.
Ẹ rà mà. Yes sir.
Ẹ jọ̀ọ́, ẹ Fẹ̀yìntọ́lá ni mo béèrè.
Fẹ̀yìntọ́lá.
Bẹ́ẹ̀ni,
Ṣé kò sí problem?
kò sí, mo fẹ́ rí wọn ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n rí wọn.
Ẹ máa wọlé bọ̀.
Ẹ ṣé.
Ṣé kí n mú kí wá sir?
Yeah, please.
All right sir.
Wo ẹni tó ń béèrè ẹnìyẹn.
Ẹ káàsán, èmi ni.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ̀yin lẹ ń béèrè mi.
Èmi ni, èmi ni.
Àwọn ló ń béèrè mi.
Èmi ni, èmi ni.
Yeah.
Ẹ wò, ẹ má bínú ọjọ́. Mo fi títóbi Ọlọ́run ọba mo fi bẹ̀ yín, ẹ má bínú ọjọ́.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́?
Ẹ ṣé. Owó ìjọsí tí mo ní kẹ́yìn dànù, tẹ́yìn wá ṣe ájò ajé tẹ́ fi owó yẹn ni mo wá wá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ bá mi wọlé kẹ́ ẹ bá mi kó nǹkan tí bàjẹ́ kọjá bẹ́ẹ̀ ṣe lérò. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé ẹ wà òkè ṣá?
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Ah, mi ò wá òkè.
Ó mọ woman yìí.
Mi ò rántí.
Woman tí mo sọ wípé wọ́n gbà mí fún iṣẹ́ ọmọdọ̀ tí mo ní wọ́n sack me under how many, how many hours, tó ní mo jí owó àwọn ní nà tó ní mo jí 17 hours, ti gbàgbé. Woman yẹn rèé.
Tó sunkún wálé lọ́jọ́ yẹn.
Yes.
Ah, ẹ wò ó, ẹlẹ́mìí ìdáríjì.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́?
Àní kẹ́ ẹ má bínú ọjọ́.
Èmi ò lè gbàgbé tó ń gbomi jẹ́ lójú mi ni o ó sì wọ́n sí wọn.
Ah. Ẹ tó fi dé tó fi ń sunkún lọ́jọ́.
Àwọn ní.
Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́, kí lẹ wá?
Ẹ ṣé. Ẹ wo owó ìjọsìn yẹn náà ló gbé mi débi, nǹkan ti bàjẹ́ kọjá bẹ́ẹ̀ ṣe lérò. Tẹ́tẹ́ náírà àjọsí tèmi ní kẹ́ ẹ dànù, tí mo ní pé kẹ́ ẹ lọ dànù o, pé owó ìranù, owó àdánù ni o, tẹ́yìn ń dẹ̀ lójú inú, tẹ́yìn ṣe ájò ajé tẹ́ ẹ fẹ́ jí, tẹ́ ẹ fẹ́ kó sínú aṣọ tí mo fi níyà pé ẹ̀yin o kẹ́ ẹ máa lọlé. Ẹ wò ó, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ bá mi wọlé kẹ́ ẹ bá mi kó.
Ṣé ẹ̀yà wèrè?
Ah,
Ó dà pé wèrè tí ń ṣe yín mọ̀kàn tó ń ṣe yìí o. Ṣé òun àgbẹ̀kọ̀ tó máa ń sọ fún mi? Kébì lọ mú látọ̀dún mọ̀ nǹkan tẹ́ ṣe fún mi.
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ wá ní kébì lọ, èmi àwọn tọ́jú 70 náírà, èmi ò kúṣẹ̀.
ah, ẹ má
Máa tọ́jú 70 láti gbà yẹn. Máa tọ́jú Hundred sí oníyìí burú.
Ẹ wo, máa fún yín 5 million.
Ṣé ègbò wèrè sá?
Ẹ wo, ẹ jẹ́ kí n pa ojú ẹ̀dẹ̀ ká kúkú ṣe ní 10 million. Máa fún yín 10 million. Ẹ bá mi wọlé, kẹ bá mi kó 10 naira yẹn jáde, ẹ jọ̀ọ́, ẹ ní sórí.
Ewo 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 ewo, madam, ẹ jọ gbogbo rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ tẹ̀ ń sọ yìí kò bẹ́ mi o. Èmi ò lówó kọ̀ọ̀kan lọ́wọ́ mọ́ o. Èmi ti lọ́wọ́.
Ah, Àníkẹ́ má Àníkẹ́ má bínú, mo fi títóbi ọlọ́ọ̀bá mo máa fi bẹ̀ yín, àǹtí, ẹ bá mi kó 10 naira 7 ni, ẹ jọ̀ọ́.
Ẹ wá ẹjọ́ tó lọ lọ. Ṣé ìyá wẹrẹ?
Ẹ bá lọ́jọ́.
Èmi ò kọ́kọ́, ẹ wò, mo ti ná.
Ah, mo gbé ibo lẹ́nà sí ibo ẹ mo ẹ jọ̀ọ́.
Mo ti ná. Àbí ma ẹ gbà mí nà. Àbí kí ni gbogbo eléyìí?
Ah, mo gbé o.
₦20 tó gbà lọ́ọ̀ mi yẹn, òun ló ń béèrè.
Tí mo fi gun ọ̀kadà lọ́jọ́ tí mo fẹ́ lọ ṣe interview.
Yes, yes, àti fi gun ọ̀kadà kẹ́kẹ́, get out.
Ẹ wo ọ̀rọ̀ tí ẹ wá rújú mọ́, ọ̀kadà lẹ fi gùn.
Ọ̀rẹ́.
Okay.
By now, mo rò pé ó yẹ kó ti wà ń bẹ̀ yẹn náà.
Ah, ṣíṣì tí mo fi lè débẹ̀ mi ò ní. Mo ti rò pé màá rí change lọ́wọ́ madam ni, àmọ́ gbogbo nǹkan tóun náà ṣàjáde fún mi, ó tiẹ̀ rí díẹ̀ ṣàwọ̀. Gbogbo nǹkan tó ṣàjáde bíi ₦70 ni. So
But kí ló dé tó ń ṣe léyìí fún náà? Èmi àti Jùwà lánàá ni náà. Ó ṣe sọ yẹn fún mi.
Mi fẹ́ máa kó ṣòro mi báyìí ní gbogbo ìgbà.
Ìṣòro tiẹ̀ kò kó bá mi. Ṣé tó bá kó bá máa sẹ́kún pọ̀ jù? Kò dé wá sówó pọ̀ lọ́wọ́ mi láàárọ̀ yìí, ó mọ̀ pé mo lo ATM lánàá. Ó yẹ kó ti sọ yẹn fún mi lánàá tẹ́lẹ̀. ₦3,000 ló wà lọ́wọ́ mi báyìí. Ṣé wàá manage ₦1,000?
Manage kẹ̀, kódà á ṣe ju bó ṣe rò lọ, á gbé mi lágbé mi bọ̀, màá tún jẹun bẹ̀ tí n bá fi lé kún.
Ọmọ lẹ́wọ̀n tó ń ṣe yìí. Ó yẹ kó ti sọ fún mi látànà.
Má bínú, má bínú, kí gbogbo ẹ lè dá náà ni.
But irú aṣọ wo ló wọ̀ yìí? Irú aṣọ wo ló wọ̀ yìí?
Aṣọ tí mo ní náà ni.
O ò lè wọṣọ yìí lọ síbẹ̀ yẹn náà.
Kí ló dé?
Mo mọ̀ pé ní ìrínisí nìṣe ni lọ́jọ́ àwọn Yorùbá tó máa ń tẹ́ bá ṣe ìrìn la ṣe ń kó ni. Aṣọ yóò bí píìsì ibi tó ń lọ yẹn.
Nígbà tí mi dẹ̀ ní mi yé, nǹkan tí n bá ní náà ni máa wọ̀ náà.
No, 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 no. Èmi máa wọlé nísìn, máa fún ẹ láṣọ mi kó wọ̀. O ò lè wọlé lọ síbẹ̀ yẹn.
Ṣú eléyìí náà ńkọ́? Mo tiẹ̀ mo rí polish gan ṣe mo fashion nù.
A máa ṣe gbogbo yẹn nísìn.
Ok, ẹ wá tí o ṣe máa níṣẹ́ tó size mi ṣá.
Jẹ́ n wọlé kí n kó gbogbo yẹn jáde. Ó máa size ẹ.
Mr. Ọlámikọ Ọláonípẹ̀kun.
Yes, ma'am.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ẹ̀yin nìkan kọ́ lẹ wá fún interview yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wá fún, ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ ló kọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
But ẹ mọ̀ pé kò sí bí èrò ṣe lè pọ̀ ní ìdánwò tó, èèyàn kan náà ló máa gbégbá rókè. A dẹ̀ ti take time wa, a ti check ẹ̀, a dẹ̀ ti pick the best person that did very well.
Okay.
A dẹ̀ realize pé èèyàn kan ló ṣe dáadáa. Congratulations. Congratulations.
Thank you so much. Thank you very much. Thank you. Thank you.
Congrats.
Congratulations.
Ó ṣe gan ọ̀rẹ́ mi, ó ṣe gan, mo appreciate ẹ.
I'm happy for you. I'm happy for you.
Inú mi dùn. Ah! Inú mi dùn tí wọ́n bá gan ẹṣin nínú mi, èèyàn ní kọsẹ̀. Sórí, mi tí ẹ mọ bí mo ṣe lè dúpẹ́ oore tó ṣe fún mi. Torí tí mo bá ní kí n máa dúpẹ́, ilẹ̀ aṣú ilẹ̀ amọ̀. Thank you so much.
O ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Tí mi ò bá ṣe fún ẹ, ta ni mo fẹ́ ṣe fún? A friend in need is a friend indeed. Ó yẹ kó mọ̀ yẹn.
Thank you so much. Thank you so much.
I'm just happy for you, bro.
Ó ṣe gan, mo appreciate ẹ. Aṣọ mi ńkọ́?
Aṣọ yẹn náà.
Ó mọ̀ pé mi ò ní púpọ̀. Ìwọ ló ẹni tí ò bá láṣọ kó pé márùn-ún.
What are you insinuating? You're funny.
Àjọ wo ọ̀rẹ́ mi.
Má gbàgbé o.
Mi ò lè gbàgbé.
As in this call for celebration.
We will celebrate it.
I'm happy for you. I'm happy for
Ọmọ jẹ́ tètè lọ bá yá kí n explain situation.
you. I don't know what is there.
Junction bí tẹ́ bá ti gbé ọ̀kadà yẹn gbọ́ngàn ní kẹ́ ẹ mú mi dé.
Kí ló ń ṣe yín nígbà wo sígbà wo? Kí n mú yín lọ junction tí mo ti gàn kadà lọ.
5 million.
Ó dà pé ẹ wà òkè.
5 million.
Àwọn ṣe lébi, àwọn ṣe lébi, ẹjọ́ torí Ọlọ́run, kẹ́kẹ́ kó sì lọ.
Ẹ wo àǹtí Fẹ̀yìntọ́lá, àǹtí Fẹ̀yìntọ́lá ni, ẹ má bínú.
Ẹ bọ́ta kí ni?
Ẹ mọ̀ pé nínú ló ṣì ń bí yẹn ṣá. Ẹ wo tọ́lọ́ ọmọ mi lára.
Àǹtí, ẹjọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀ ẹ, bọ́ta nulẹ̀ mi.
Ẹ wo tọ́lọ́ ọmọ mi lára. Ẹ wo tọ́lọ́.
Adé mi ò ní owó kankan máa bí, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ah, ayé mi ti bàjẹ́.
Mo ń bọ̀. Jẹ́ mo ń bọ̀.
Àbí wàá gbà mí lọ́wọ́ wúmà yìí?
Mo ń bọ̀.
Ṣé lè ràn mí lọ́wọ́ ni?
Ṣe ní bẹ́yẹn, ṣe ní bẹ́yẹn kọ́kọ́ mi ṣe ń lọ tó bá padà bá yín bíbà yìí, ilé máa ga jù yóò yẹ bọ́tà ẹjọ́.
No, no, ọ̀rọ̀ tí kí ló kàn mí pẹ̀lú tiyín?
Àǹtí Fẹ̀yìntọ́lá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ bọ́tà, ẹ kò kí náà bá mi jẹ̀mí mọ́ mi tẹ́tí kí ni?
Àǹtí, mo bẹ̀ yín torí Ọlọ́run, mo fọlọ́ọ̀bà bẹ̀ yín, ẹ ṣàánú mi.
Ẹ máa gbọ́dọ̀ embarrassment ìjọ yẹn tẹ́tẹ́ gbomijé lójú tèmi, ẹ gbomijé lójú tèmi, ẹ bọ́tà fún mi.
Ẹ wo orí mi ò pé jọ́ náà ni, àlórí mi ò pé ni.
Ẹ bọ́tà, máa bá yín jà o, máa bá yín jà o. Ẹ jọ torí Ọlọ́run, Ọlọ́run bá yọ yín jẹ.
Ẹ jọ̀ọ́, àlórí mi ò pé.
Ẹ máa pariwo lélẹ̀ yín lóye o, máa kọ́ ẹ bọ́tà, ẹ bọ́tà jẹ́. Ah, àbí rí wàhálà oṣù wo lélẹ̀? Ah, lọ́tọ̀ ọdún wo sọ́dún wo ẹ wá wọlé bíbẹ̀, ẹ bẹ̀rẹ̀ ₦70, ₦70 ẹ gbọ́ pọ̀ ẹ̀mí lẹ́kún tẹ̀mí tẹ̀mí yẹ̀yẹ́ tẹ̀mí tẹ̀tẹ̀tẹ̀ disgrace tẹ̀mí. Ẹ wá wọlé bíbẹ̀, ẹ bẹ̀rẹ̀ ₦70 kò ní lágbá fún yín. Ayé yìí má bàjẹ́ ni,
Mo ṣì wá ń ta o.
ayé yìí má bàjẹ́ ni.
Kádé ilé ayé lówó, kádàrá
Àjọ̀gá ni wọ́n ti kówó pamọ́ o. Nítorí ọ̀gá wa lè fi bí 10,000 síbẹ̀ kí n tiẹ̀ bá 10,000. Báwo ni ìgboro bá ṣe dùn lónìí bá 10,000? Ayé ọ̀gá lè ti ta, ayé wọn ti dá ní ìsìn. Ó jásìkò sí iná fún mi láwọn eléyìí. Ọ̀gá ń gba bára ń gba kékeré.
Ah, ọ̀rẹ́ ó máa ti máa dúró dè wá báyìí o.
Ẹ mo ti pé kílẹ̀ mo máa dúró náà díẹ̀ ṣá, tó bá ti pẹ́ díẹ̀ mo máa lọ.
Ọ̀rẹ́, traffic tá a rí ń bẹ̀ yẹn ló fa delay. If not, yẹ ká ti súnmọ́ bẹ̀. But a débẹ̀ very soon. Máa rí ṣùgbọ́n.
No problem.
Ó ṣáà wà okay.
Yeah, mo wà ń bẹ̀. Yeah, okay.
Àbò ní nǹkan kan tó fẹ́ jẹ.
No, mi ò wà okay.
Àwọn wo làwọn eléyìí tó ń tẹ̀lé mi lẹ́yìn?
Kí ló ṣẹlẹ̀?
Àwọn wo lélẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ń ṣe yín báyìí?
Kí ló ṣẹlẹ̀?
For what?
Ah, ìjà lọ fi wọ́n sílẹ̀.
Ṣé mo mọ̀ yín rí ni? Mo ò mọ̀ yín rí náà.
Ìjà lọ fi wọ́n lẹ̀ jàre.
Mo ò mọ̀ yín rí. Ṣó mọ̀ ọ́ rí nírú àwọn èèyàn wo lélẹ̀?
Báwo ṣe wọn lọ́kadà?
For what?
Ìfipá kọ́ gbé mọ́tò náà nísìnyí. Ẹ ṣe èrè ní, ẹ ṣe èrè ní.
Kí ló ṣẹlẹ̀ náà?
Gbòòsùwájú ẹ̀ má lọ, ájú ẹ̀ má jọ lọ. Ibi táyé yóò ti bàjẹ́ lẹ́dẹ̀ yìí. Èso ṣe ń gidi ni o.
Ìjọba bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Máa yìí ṣó wà ókè ṣá?
Kí ló dé?
Kí ni problem tó ní náà?
Ìsí òkè mọ̀dá mọ́tò dùn ó. Ìsí òkè ni mo.
Báwo wọ́n ṣe ń drive ọ̀kadà báyìí?
My friend, ó láti behave rẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Irú rubbish wo nìyẹn náà?
What is the
Ìbínú gbogbo ọ̀dánù.
Irú rubbish wo nìyẹn?
problem?
Kí ló dé?
Tútù owó mi dà.
Tutù dálẹ̀ tutù, Janet lórúkọ mi.
Níbo ló ti rí tutù?
Níbo ló ti rí tutù?
Kò ń ṣe tutù lórúkọ ẹ̀ náà. Kí ni problem tó ní náà?
Babe, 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 jẹ́ àlọ́ fi wọ́n lẹ̀.
Máa yìí jẹ́ kó rí ẹ pé mo sọ fún ẹ.
Ẹ ṣáà kúrò gbọ́kànlá ẹ̀ka kúrò mi báyìí, kúrò bẹ́ẹ̀. Ẹ kúrò jọ.
Ṣé wọn ààrẹ ẹkùn kan dáhùn àtẹkùn mọ́ lọ?
Ẹ what rubbish?
Tútù owó mi dà o.
Ibà tí rí tutù, ibà tí rí tutù, owó ògùn lẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀.
My friend, my friend, my friend, jẹ́ kó rí ẹ pé. Kí ló ṣe é náà?
Ibà tí rí rà.
Ọ̀dà òtútù òtútù owó mi dà.
Mi ò jẹ́ lọ́wọ́ sọ̀rọ̀ kúrò wájú mi.
Ó ti yé mi, ó ti yé mi.
Janet lórúkọ mi, báwo ti jẹ́ tutù?
Máa ti ya wèrè, ó ti padà ya wèrè.
Ah.
Ó ti ya wèrè náà.
Èmi ya wèrè lórí mílíọ̀nù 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 ní mílíọ̀nù tó gbé dà.
Mílíọ̀nù mílíọ̀nù, kí ló mọ̀ tó ń jẹ́ mílíọ̀nù? My friend, my friend, dúró dúró dúró, ní sùúrù.
Kí ló ń jẹ́ mílíọ̀nù? Níbo bẹ tí rówó?
So, o ní mílíọ̀nù lọ́wọ́ bó ṣe wà yìí.
Èmi ò ní mílíọ̀nù lọ.
O ṣú ọ pé wọ́n ní mílíọ̀nù tó lè gbé.
Èmi ò ní mílíọ̀nù lọ.
Tẹ̀wáyé.
Get me my phone, jẹ́ kí n mú phone. Má worry, mo ní ọlọ́pàá bí ọ̀rẹ́ mi ní DPO àdúgbò yìí.
Wàhálà ṣẹlẹ̀ lé.
Babe.
Ace, jẹ́ kí n pè é.
Ah.
Gbẹnu ẹ sọ̀rọ̀, gbẹnu ẹ sọ̀rọ̀ DPO ẹ̀fẹ̀ àmọ́ tí mo náà ìjọba lẹ́yìn rẹ wa jẹ. Àmọ́ wọn fọ́ kóòtù Ọlọ́run.
Máa jákè jákè jákè, jẹ́ kí n pè yàn.
Wọ́n fọ́ kóòtù Ọlọ́run.
Ẹ kọjú ẹ kọ́ ṣì kúrò kọjá yìí.
Ìwọ ẹ̀ kíkì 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 lẹ̀
Ní sùúrù, ní sùúrù.
Èmi sílẹ̀ já lọ.
kíkì lẹ̀ kíkì máa sí ní lẹ́jà rẹ.
Babe, já lọ kókó ṣìrànù kúrò báyìí.
Ní sùúrù. Hello, hello.
Máa ẹ̀ pé wọ́n fọ́ kóòtù Ọlọ́run.
Ẹ kọ́ oríṣiríṣi
Ẹ mo ní ìdí, mo
Ẹnu géètì Ọlọ́run ní dùn sí ni o.
kọ́kànlá kúrò wájú fún mi jàre.
má lọ, má lọ, má lọ.
Bàbá sún mi, bàbá sún mi
Má lọ, hello, hello. Bá mi send àwọn boy.
Bí wọ́n sílẹ̀ já lọ.
kíkì wèrè kíkì máa sí ní jàre.
Ní sùúrù náà. Hello, hello.
Ọ̀dẹ̀ òṣì.
Ẹ̀ kí ni ẹ̀ ló wèrè wo ọ̀hún alẹ́ mẹ́mi.
Baby. Ẹ já lọ fi wọ́n sílẹ̀ jàre.
Ọlọ́run ọ̀dà nìṣó nìṣó nìní máa bọ̀ báyìí à.
Olórí burúkú ni ẹ.
Ọ̀dẹ̀.
Can you imagine?
Nonsense.
Oyin ládùn ọsàn. Ẹ̀rọ ọsàn o.
Ọmọ lọ́sàn. Ẹ wá. Ẹ wá. Lọ́sàn pa kínkín. Báwo lẹ ṣe ta?
Ẹ kú iṣẹ́, mẹ́ta ₦50 ni.
Ẹ sọ lẹ́ẹ̀jẹ́ kí n wò jọ. Tàbí ₦50 wá. Mẹ́ta ₦50.
Bẹ́ẹ̀ni.
Kò gba mẹ́rin.
Rárá, kò gbà.
Ṣó dùn?
Ó dùn gan-an.
Ó dùn gan.
Ó dùn, ọsàn lóyin ni.
Ẹnu yín ló mú ẹ sáà bẹ́ wá ká wò ná. Ẹ bẹ́ ká wò. Ẹ gé dáadáa o, gégúgé lẹ́ ń gé o.
Ẹ má bínú.
Èèyàn ló fẹ́ mú kèsì ẹranko. Ọ̀sán yẹn kan o.
Ó dùn sẹ́, ọsàn lóyin ni.
Iyọ̀ sàn olóyin ní ń yọ̀ mo pè é.
Ẹ gbà, ẹ jọ̀ọ́, owó.
Ẹ máa lọ. Ẹ ní dúró sagbó tí n bá mú lélẹ̀. Ẹ dúró. Bá ti mú ti máa sọ sínú páànù yín, kẹ mọ́ rò bóyá láwìn lolúwa rẹ olúwa ẹni bẹ́ẹ̀ sanwó.
Ẹ ṣé.
Á fún ẹ lówó yẹn wà dúró tí ń fi mú tán. 1, 2, 3, 4, 5. Ẹ gbà bá. Dúró kí n fi mú tán o. Ó sagbó property ẹ lọ.
Ẹ ṣé.
Pamọ́ tó kù. Pamọ́ tó kù.
Ṣé bí ọ̀sán ṣe dùn yìí? Ṣé ni bá fẹ́ ká ti gbà pé èmi náà mo fẹ́ tẹ̀sí yín wò sí ẹ̀yin ló dùn báyìí?
Ọsàn mò ń tà, kò ń ṣara mi mò ń tà.
Nígbà mi ń ta kí táyà mi wẹ̀ ń ta.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe kíá. Ṣé pé mò ń kiri lọ ni?
Bí o bá lówó, tọ́jú owó, ṣìkẹ́ owó. Kówó lè pẹ́ lọ́dẹ̀ ni. Elédùmarè má má jẹ́ kí ire mi kò mí dá o.
Ọ̀gá. Ṣé kò sísà?
Àwọn aṣọ tí mo kó fún ẹ tí mo ní kó máa kó lọ, àwọn dà?
Òun náà ni mò ń fọ ẹbí kí n lè rí nǹkan wọ̀ láàárọ̀ lásà.
Ṣòkòtò yẹn dà?
Ṣòkòtò tó ní sà àti eléyìí sà.
Oh, good.
Ó ní sà.
Ó rówó náà.
Ọ̀gá, sí kò sí?
Kò sí nǹkan kan. Ó rówó náà.
Ọ̀gá, mo rówó.
Ibi ẹ̀dá, ó dà.
Sà.
Kí ni? Ọ̀nà tó kù dà?
Ọ̀gá, mo ti fi mú ọsàn sà.
Kí ló mú?
Ọsàn.
Ọsàn.
Bẹ́ẹ̀ sà.
Ọmọ ló sọnù dà?
Tẹ ọ̀gá, ó ti lọ báyìí sà.
Ọ̀nà bí?
Bẹ́ẹ̀ sà.
Mo ń bọ̀.
Ọ̀gá.
Báyìí ló gbà mí.
Bẹ́ẹ̀ sà, ọ̀gá. Ayé mi ta. Èmi bá mi. Ṣó máa dàda kí n tẹ̀lé ọ̀gá?
Bọ́bí, ṣó ní?
Bẹ́ẹ̀ sà.
Ọmọ ọlọ́sàn ìhun ni.
Bẹ́ẹ̀ sà.
Kí ni kí n fi ṣe? Ẹ ṣe, ẹ ṣe.
Wá ọlọ́sàn ògbó ẹ̀ mọ́ ni.
Kí ni ẹ máa mú lọ?
Wá wá já jẹ́ bẹ́ẹ̀ mú ẹ.
Bí o bá lówó, tọ́jú owó, ṣìkẹ́ owó. Kówó lè pẹ́ lọ́dẹ̀ ni. Elédùmarè má má jẹ́ kí ire mi fò mí dá o.
Ajé ògúngún ló sọ onísọ bòjì. Àṣé ẹkún tí mo sun lọ́jọ́ sí, ìwọ ajé gbọ́. Ó wá padà fi ilé mi ṣe bùgbé. Òótọ́ ni pé tẹkún bá pẹ́ títí dọjọ́ alẹ́, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ajé!
Orí mi pé tèmi níre. Bóyá lèmi. Ajé wá filẹ̀ mi ṣe tèmi níre. Orí mi. Orí mi pé tèmi níre. Àgbẹ̀ olókùn àlùkò ọlọ́sà. Kò gbé ajé kò mí o. Orí mi pé tèmi níre. Orí mi wá pé tèmi níre. Ajé wá filẹ̀ mi ṣe.
Ajé ògúngún ló sọ onísọ bòjì.
Orí mi pé tèmi níre. Àgbẹ̀ olókùn àlùkò ọlọ́sà.
Ṣé wípé
Kò gbé ajé kò mí o.
Bẹ́ẹ̀ni.
A máa bá wa jẹ, a máa bá wa mu.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Kò síbi tó ń lọ mọ́.
Pé tèmi níre.
He's here to stay with us forever.
Ah, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Wá filẹ̀ mi ṣe ibùgbé ajé.
Ah, you should sing. Eh? Ajé ògúngún sọ ajé.
Ajé.
Ajé filé wá ṣe bùgbé. Ó jẹ́ ká lè fi rap sí.
Ṣẹ́dé.
Rap wà lẹ́nu mi.
Níbo?
You know, ajé filé wá ṣe bùgbé.
Kẹ́ni. Ẹ lọ jàre.
Ah, owó ti dé.
Ah, thank you, God.
Thank you, God. O ní láti rí bí mo ṣe lé ọmọ ọlọ́sàn.
Ah, kí lẹ̀ ń sọ yìí?
Ó máa rò pé mo yá wèrè rí ni.
Tó bá jẹ́ mi náà kọ́.
Shit.
Kádé ilé ayé lówó, kádàrá ní. Ogunlọ́gbọ̀n ènìyàn ló fẹ́ lówó. Elédùmarè ló ní déédéé o. Bí o bá lówó, ṣe ìkẹ́ owó. Torí ẹ̀jẹ̀